Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jẹ́ kí Ọlọ́run rí ẹ níbi tó wà.
Let God identify you where you are.
Ọlọ́run tó ń rí ibi gbogbo nígbà gbogbo.
The God that sees all places at all times.
Àìlèkú àìlèṣá.
The one that does not grow weary.
Àìlèdíbàjẹ́.
The one that does not grow The covenant of calling.
Májẹ̀mú ìpè.
The God of all nations. God of this mountain.
Máa pa àtẹ́wọ́ fún. Máa pa àtẹ́wọ́ fún. Pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Mi ò kí ń fàtẹ́wọ́ Ọlọ́run ṣeré o.
Hallelujah. Hallelujah.
Máa pa àtẹ́wọ́ yẹn o. Má jẹ́ kọ́wọ́ ẹ tàn ẹ jẹ o. Máa pa àtẹ́wọ́ yẹn o.
Clap their hands very well.
Ó yẹ láti máa yin Ọlọ́run.
It is worthy to praise God.
Ó yẹ láti máa gbéga.
It is worthy to be lifted.
Ọlọ́run tó jókòó lájùlé ọ̀run.
The one that seated in heaven and is cancelled over all the hands.
Tó ń ṣe àkóso ayé gbogbo. Ìjìnlẹ̀ ìfẹ́ àtòfara tìbí òkè.
The one that we can rely on like mountain.
El Shaddai.
The one that is called El Shaddai.
Jehovah Elohim.
Elohim.
Mahaisi Katurege Sayakusia. Ẹ pa àtẹ́wọ́ yín dáadáa.
Clap your hands very well.
Ẹ pa àtẹ́wọ́ yín dáadáa.
Clap that hands very well.
Ẹ pa àtẹ́wọ́ yín dáadáa.
Jam that hands very well.
Ọlọ́run ń bẹ láàárín wa.
God is in our midst.
Wákàtí ìyanu la wà yìí.
We are in the hours of miracle.
Wákàtí ẹ̀rí la wà yìí.
We are the hours of testimony.
Máa pa àtẹ́wọ́ fún Ọlọ́run.
Clap that your hands for God.
Máa pa àtẹ́wọ́ fún Ọlọ́run.
Clap that hands for God.
Jẹ́ kí dídún ọwọ́ rẹ kó dé ọ̀dọ̀ Ọlọ́run.
Let that your hands reach heaven.
Jẹ́ kí àtẹ́wọ́ rẹ kó kan òkè.
Let your hands reach heaven.
Kí orí rẹ bá lè kan òkè ní.
So that your hands can touch heaven.
Jẹ́ kí Ọlọ́run rí pé ó mọ̀re.
Let God lay that you are grateful.
Ọlọ́run tó pa ìwọ àti ìdílé rẹ mọ́.
The one that has kept you and your family.
Tó jẹ́ kó o wà títí di àkókò yìí.
That has kept you up to this moment.
Ọlọ́run tó jẹ́ kó o mọ bí ìṣẹ́gun.
The one that have known the name of victory.
Ẹni tó jẹ́ kó o mọ bí àdúrà.
The one that led you to prayer mountains.
Ẹni tó mú ọ wá sí orí òkè.
The one that brought you to this mountain.
Ó yá, máa pa àtẹ́wọ́ fún.
Clap their hands very well.
Sọ pé Ọlọ́run àpọ́sẹ́lì ó ṣeun.
Say, God of Apostle, I thank you.
Sọ pé Ọlọ́run àpọ́sẹ́lì ó ṣeun.
Say, God of Apostle, I thank you.
Ẹ̀mí àwọn wòlíì ajúbà rẹ̀.
The one that of prophet, we thank you.
Ìyìn yẹ lérè Ọlọ́run àràbà ríbitì.
You are worthy of our praises.
Ọlọ́run àríbìràbàtà.
Mighty God, you are worthy.
Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
The one that says and fulfill.
Gbòǹgbò ìdílé Jésè.
The one, the root of the The one that we can rely on like mountain.
Àtòfaratì bí òkè. Alápá kábíkábí.
The one that has mighty hands.
Eléyín ńlá tí ń pẹnu dé mọ́ ayé lẹ́nu.
The one that has mighty teeth.
Kìnìún ẹ̀yà Júdà.
The tribe of Lion of Judah.
Ọlọ́run ńlá ni.
Is a great God.
Onímọ̀ ìjìnlẹ̀.
The one of great mysteries.
Àdìtú tí ẹni ayé kan ò lè tú láéláé.
The one that no one can reveal.
Ọba tó jókòó lórí ìṣàn omi.
The one that seated on the seas.
Ó gba agbára lọ́wọ́ ikú.
And he takes power from the dead.
Ó ní ikú oró rẹ̀ dà.
He said, "Death, where is the power?
Ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà.
Where is the thing that graveyard?
Ẹ̀mí tí ń gbé inú mi.
The spirit that is mighty.
Omi ìyè fún ara rẹ̀.
The waters of life himself.
Ọlọ́run ńlá ni kò yí padà.
Is a great God, he changeth not.
Ọlọ́run orí òkè yìí.
The God of this mountain.
Ọlọ́run àwọn àgbààgbà.
The God of the aged ones.
Ọlọ́run tó pe àwọn àgbààgbà.
The one that are called the aged ones.
Ọba láàárín àwọn áńgẹ́lì.
The king among the cherubims.
Alágbára tá ò lè rọ̀ lóyè.
The one that the power that cannot be dethroned.
Alágbára tí ò kí ń tí.
He cannot go weary.
Aṣọ àlà rẹ̀ ti wà tipẹ́.
White is so
Aṣọ yóò tí kò gbó bẹ́ẹ̀ ni kò sì fàya.
And the cloth can never be go withered.
Erike ṣe tẹ̀lé gẹ̀ríbì wá ìsàtàlẹ́yà.
Mighty Mighty God. Mighty God.
Ó pa àtẹ́wọ́ yìí fún Olúwa dáadáa.
Clap the hands for God.
Àwọn ogun kan ń ṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
There are some battles that are coming to an end.
Iná sọ̀kalẹ̀ sí orí rẹ̀.
Fire is coming down unto you.
Àwọn ìdè kan ń já lọ́wọ́lọ́wọ́ báyìí.
Some chains are getting bound.
Ọlọ́run nu omijé sọnù.
God is cutting tear the ways.
À ń sọ kọ́kọ́rọ́ ìṣelógo kalẹ̀.
We are giving you the keys of glory.
À ń sọ kọ́kọ́rọ́ ìṣerere kalẹ̀.
Keys of glory are coming down.
Àkókò tiẹ̀ leléyìí.
This is your time.
Má farawí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ.
Do not look at your neighbor.
Ìbẹ̀rẹ̀ ní ti ẹlòmíì wà.
Some are at the beginning.
A fi ti ẹlòmíì sáárín.
Some people are at the middle.
A fi ti ẹlòmíì sópin.
Some they are holding at the end.
Tiẹ̀ ò ní já ṣe tì.
You are will be
O ò ní sọ ìgbà rẹ nù.
You will not miss your time.
Ògo tí ọ̀sán kò bá ti àárọ̀.
The glory of morning is not the same thing with night.
Bẹ́ẹ̀ ni ti alẹ́ kò bá ti ọ̀sán rárá.
And that of night is not with the same afternoon.
Ó fi òkùnkùn fún òru Ó fi ìmọ́lẹ̀ fún ọ̀sán.
He give night unto the night and light unto the day.
Tójúmọ́ bá mọ́, ìmọ́lẹ̀ máa ń tàn ní.
If there is day, there will be always be light.
Mo ní tí ojúmọ́ bá mọ́, ìmọ́lẹ̀ máa ń tàn ní.
I said that the day break, there will always be light.
Ohun kan ò kì í ṣẹlẹ̀ kí ojú má là.
There is nothing that will happen that day will not break you.
Ojú èní ti là.
The day has break already.
Ojú èní ti là.
The day has break already.
Ojú èní ti là.
The day has break already.
Bẹ́ẹ̀ ni ọ̀nà rẹ̀ là pérégedé.
And your ways are breaking forth. You are breaking forth.
Eri màlíṣeyé kárí àṣàyà gàdà. Ọwọ́ rẹ̀ là.
Your hand will break forth.
Ọ̀nà rẹ̀ là.
Your ways will break forth.
Etí rẹ̀ là.
Your ears will break forth.
Inú rẹ̀ ṣí.
Your eyes will open.
Mo ní inú rẹ̀ ṣí.
I say your womb shall open.
Ojú rẹ̀ là.
Your eyes shall be open.
Ahọ́n rẹ̀ là.
Your mouth shall be open.
Ọkàn rẹ̀ balẹ̀.
Your mind will be put at rest.
Máa pa àtẹ́wọ́.
Clap that your hands.
À ń rọ òjò ìbùkún lọ́wọ́lọ́wọ́.
We are raining the raining of blessings.
À ń rọ̀ sí orí ẹnìkan.
There are showers of blessings rain upon somebody.
Ó di ẹni tó gbadé. Ó wá gbadé gẹ̀ṣin.
Everyone that is and you have received crown.
Ọ̀nà rẹ̀ là.
Your ways are breaking forth.
Ọwọ́ ọ̀tá ò ní ká ọ mọ́.
Enemies cannot have power over you.
Máa pa àtẹ́wọ́.
Clap that your hands.
Àtẹ́wọ́ yìí kì í ṣe ti ènìyàn.
That clap is not for man.
Ti Ọlọ́run tó dá ayé àti ọ̀run gbogbo ni.
It is for God.
Ti ẹni tó dá gbogbo wa ni.
It's the one that created all of us.
Ọba tí ń la ohùn.
The one that make the forth.
Àrá ńlá tí ń la ọjọ́.
That greater thunder.
Tí ń la ọjọ́.
The great thunder that breaks the day.
Omi tó sàn káàkiri orílẹ̀-èdè àgbáyé.
The water that flows all over the world.
Omi ìyè.
The waters of life.
Mo ní omi ìyè.
I said, waters of life.
Àní omi ìyè.
Waters of life.
Mo ní omi ìyè.
I said, waters of life.
Ó yá, sọ pé o.
Say it loud. Waters of life.
Ayérayé omi. Májẹ̀mú ìpè. Ó yá, sọ pé o. Ó yá, máa ké wípé. Ẹ Ọlọ́run ìyè. Ẹ sọ pé o. Ẹ Jésù olómi ìyè rè o. Ó yá, ọwọ́. Ẹ Jésù olómi ìyè rè o. Ẹ ẹ ẹ. Ah, arúgbó ọjọ́, omi ìyè rè o. Ó yá, ọwọ́, ọwọ́, ọwọ́. Ẹ ẹ olómi ìyè rè o. Ó yá, ó yá. Jésù olómi ìyè rè o. Ó yá.
Ìyèrè omi yè.
Ẹ ìyè rè o.
Bàbá omi yè.
Sọ bẹ́ẹ̀.
Ìyèrè omi yè.
Jèhófà olómi ìyè rè o.
Omi yè.
Ee.
Ìyèrè omi yè. Bàbá o.
Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Ee, Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá. Óyá o, Jésù máa bọ̀ wá.
Ah, Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Jésù máa dìde.
Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀
Ó yá, Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Ọlọ́run máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Ah, Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Kí ló rọ̀?
Ọlọ́run.
Masketoria galibi wayigi wa sakarubi. Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run akọ́délẹ́dẹ́. Igi wà lékè sẹ́ríà kalẹ́ fúradà yigi wà kàṣẹ́ríà. Ee, kí ló rọ̀? Ayérayé Ọlọ́run orí òkè yìí, Ọlọ́run Prophetess Olúborí ìbàrẹ̀ bàbá àgbàlagbà. Ee, Ọlọ́run náà jíjí mo jí mo jí mo ṣèbà.
Mo ṣèbà arúgbó ọjọ́ àdàgbà má tì í. Igi mẹ́lẹ́kẹ́ sẹ́rí àkàlẹ́ fàdá igi wà á ṣàkárùbí. Mo ní kí ló rọ̀? Ayérayé kù bí òjò.
Àwọn ẹ̀dá.
Ọlọ́run o. Ee, kí ló ń kú o?
Kò bí òjò.
Wàá máa rí i pé Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà sí ẹ lórí ní wákàtí yìí. Mo ti wo Ọlọ́run ló ń ṣọlá rẹ̀. Tó bá wù á fi ìyanu sí iṣẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ni kì í ṣe ènìyàn. Má fi àkókò rẹ ṣeré. Àkókò tí a wà yìí, àkókò tí Ọlọ́run gbéni níjà ni. Ògbèjà orúkọ sọ́dí oṣó ni. A máa gbèjà orúkọ sọ́dí àwọ Ọlọ́run bí wákàtí yìí. Jésù mi nìyẹn.
Jésù mi nìyẹn.
Jésù mi nìyẹn.
Jésù mi nìyẹn.
Jésù dẹ̀ ti dé.
Jésù mi ẹ dìde.
Jésù yẹn ti dé.
Jésù mi ẹ dìde.
Jésù yẹn ti dé.
Jésù mi ẹ dìde.
Jésù mi nìyẹn.
Jésù mi nìyẹn.
Jésù yẹn ti dé.
Jésù mi ẹ dìde.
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 Jésù mi ti dé.
Jésù mi ẹ dìde.
Jésù yẹn ti dé.
Jésù mi ẹ dìde.
Jésù yẹn ti dé.
Jésù mi ẹ dìde.
Holy Ghost fire.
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 Holy Ghost. Holy Ghost.
Fire.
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 Jesus.
Fire.
Jesus. Holy Ghost.
Fire.
Holy Ghost.
Fire.
Holy Ghost.
Fire.
Jesus.
Fire.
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 Jesus. Jesus. Fire.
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 To the left. To the right.
Fire.
To the back.
Fire.
At the front.
Fire.
Everywhere.
Fire.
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 Jesus. Fire. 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 Jésù Olúwa wa. Ṣé àmì mẹ́ta tó níná nù?
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire.
Amen.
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 Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé a kàn warm up ni.
Tell your neighbor that we are just warming up.
Jésù yẹn dẹ̀ ti dé sáàrin wa.
And that Jesus is in our midst already.
Àbí ta ló wá wá ní àárọ̀ yìí?
Whom have you come to see this morning?
Ṣó dá ẹ lójú?
Are you sure?
Mo ní ṣó dá ẹ lójú?
Are you sure?
Ìwọ tó mọ̀ pé Jésù ló wá wájú ọwọ́ rẹ sí Olúwa.
If you know you have come to seek Jesus, please wave your hands to God.
Amen.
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 Mo kí ìyá orí òkè yìí àti bàbá orí òkè yìí, Avila Prayer Mountain, Prophetess Olúborí àti bàbá Olúborí.
I salute the mommy of this mountain and the daddy of this mountain, of Avila Mount Prayer Mountain, Prophetess Olubori and Baba Olubori.
Wọ́n kú iṣẹ́ Olúwa.
I tell them the work of God.
Ẹ ṣe ẹ kú ìtọ́jú, ẹ kú àpọ́nlé.
Thanks for the honor and everything.
Ọlọ́run náà máa pọ́n yín lé.
God will always honor you.
Mo kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn rere, akọrin ògo,
I salute all the servants of God, all the alores, all the choirs,
gbogbo yín ni mo kí.
all of you. I greet you all.
Evangelist Akínadé, God bless you.
Evangelist Bukola Akiade, God bless you.
Mo kí gbogbo yín dáadáa.
I greet all of you.
Mo fẹ́ kó o ṣí Bíbélì rẹ.
I want you to open your Bible.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ò tí ì yé yín.
What I'm saying, you do not understand.
Ó sì ń ṣe yín bákan.
You are just looking at it somehow.
Ó dàbí eré.
It looks as if you are joking.
Ó dàbí àlá.
It's like you are dreaming.
Ó dàbí àwàdà.
It's like we are cracking jokes.
Ṣé mọ̀ wípé nígbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, wọ́n dàbí ẹni tí ń lálàá ni.
You know when God returned the captivity of Zion, they said they were like them that dream.
Ìjọ tọ́lọ́run bá máa ṣẹ́gun ayé èèyàn, á dàbí pé ó ti simple jù, ó ti rọrùn jù, ó fẹ́ dàbí pé à ń ṣeré ni.
The day God will conquer one's problems, it will look as if it's too simple. It will look as if it's so simple. It look as if you are joking.
Wọ́n dẹ̀ ní ká máa pàtẹ́wọ́, wọ́n dẹ̀ sáré sọ́ di ìsọjí.
And they say we are joking, you should be clapping. And they told it to vigil.
Rárá jàre, kì í ṣe bá a ṣe fẹ́ kó rí nìyẹn.
That is not how we want it to be.
Bí Ọlọ́run bá ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí.
As God wants it, so shall it be.
Ọlọ́run ló máa ń to ilé ayé ènìyàn.
It is God that arranged one's life.
Ó ní tó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló rí.
He said once he speaks, so shall it be.
Ọlọ́run ò kì í sọ̀rọ̀ kẹ́lòmíì ò tún sọ̀rọ̀.
God does not speak and anyone will speak after him.
Mo ní Ọlọ́run ò kì í sọ̀rọ̀ kẹ́lòmíì ò tún sọ̀rọ̀.
I said God does not speak, another person will speak on top of it.
Kìnìún ẹ̀yà Júdà ni.
It's the tribe of Lion of Judah.
Tí kìnìún bá sì bú ní ijù, gbogbo ẹranko apalọ́lọ́ ni.
And if lion roar in the jungle, all animal will keep quiet.
Ewé kangan foríbalẹ̀ fún.
Even leaves will bow.
Ohun tí mò ń sọ nìyẹn.
That is what I'm trying to say.
À sọ nípa kìnìún ẹ̀yà Júdà.
I'm talking of the tribe of Lion of Judah.
Tó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí.
Say once he speaks, that so shall it be.
Kì í yẹ̀, kì í sì yí padà.
Nobody changes it.
Lè yí padà ní.
Unchangeable God.
Ọ̀rọ̀ rẹ̀ agbára ni.
His words are powerful.
Ó ní ó dàbí òòlù tí ń fún àpáta túútúú.
He said it's like hammer that break stone into pieces.
Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá jáde sí ọ ní òwúrọ̀ yìí, gbogbo ohun tó ti dúró bí òkè níwájú rẹ̀, ó máa máa di pẹ̀tẹ́lẹ̀.
If the word of God goes forth into your life this morning, every that that stagnated like mountain before you, they shall become plain lands.
Gbọ́ mi dáadáa, mo máa ń sọ wípé bẹ́ẹ̀ ló ń ṣe oníṣẹ́ ìyanu.
Listen carefully.
Bẹ́ẹ̀ ló ń ṣe oníṣẹ́ ìyanu.
Mo ní bẹ́ẹ̀ ló ń ṣe Ọlọ́run ìyanu ni.
Bẹ́ẹ̀ ló
Kàn rọra máa mì díẹ̀díẹ̀, máa mì díẹ̀díẹ̀, bá ṣe máa ń ṣe tiwa nìyẹn.
Please let the drummers gently, gently.
Ó yá, bẹ́ẹ̀ ló ń ṣe Ọlọ́run ìyanu.
Bẹ́ẹ̀ ló ń ṣe Ọlọ́run ìyanu.
Mo ní bẹ́ẹ̀ ló ń ṣe Ọlọ́run ìyanu ni.
Bẹ́ẹ̀ ló ń ṣe Ọlọ́run ìyanu.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Kí ni mò ń gbìyànjú láti sọ fún yín?
What am I trying to say?
Bó ṣe máa ń rí nìyẹn.
This is how it looks like.
Á dàbí pé ó ti simple jù.
It looks as if it's so simple.
Torí owó ẹ̀ sanra gidi gan.
Because that problem is so mighty for you.
Wá ń wá kó sanra.
And you want it to.
Nígbà tí Ísírẹ́lì tí wọ́n ń wá olùgbàlà, wọ́n ń wá olùgbàlà tó sanra.
When the Israelites, when they were looking for savior, looking for a bigger savior, And Jesus came as a slim person and was looking as a slim person and was not carrying iron, no helmet.
Jésù wá dé, ó wá slim. Ó wá lọ slim. Kò wá kó irin dání. Kò dé fìlà iná. Wọ́n wá ń wò pé
They were looking at him and say, wondering.
gbogbo àpèjúwe tí Jòhánù Baptist ṣe tó kàn dánnu ni.
So all the description that the John Baptist gave us, so he was just making mouth.
Ẹnu ẹ̀ má dùn o.
This guy has a sweet mouth.
Òun ló jọ ń padà gbé orí ẹ̀ sábọ́.
And that was why they cut off his head.
Wọ́n lẹ́nu ẹ̀ ti dùn jù.
They say he has sweet mouth.
Àá, Jésù tá à ń retí.
Jesus that we are expecting.
Jésù tó sanra.
We are expecting a fat Jesus.
À ń retí tó bá máa farahàn, kó fi kẹ́tẹ́kẹ́tẹ́ iná sọ̀.
That by the time he appeared, we want him to come down with horses of fire.
Ńgbà tí Èlíjà lọ, kẹ̀kẹ́ iná ló gbé lọ òkè.
When Elijah was he went with the chariots of fire.
Àá, bó tiẹ̀ jẹ́ pé kò sí kẹ̀kẹ́ mọ́ lọ́run.
Although there is no bicycle in heaven, but what of the one that Elijah took there?
Èyí tí Èlíjà gbé lọ, ó yẹ kí Jésù lè fi sọ̀kalẹ̀.
And Jesus should have used it to return.
Nítorí náà, Jésù ti Násárẹ́tì yìí, òun kọ́ làwọn ń retí o.
As a result of this, Jesus Christ of Nazareth. This is not the Jesus we are expecting.
Ṣé ká tún máa wá míì?
Let us be expecting another Jesus.
Jòhánù gan ó ru lójú.
Even Jesus, John was even confused.
Ó ní ẹ lọ bá mi bí ṣé Jésù yẹn ni?
He said, "Go and ask him. Is it the Jesus we are expecting?"
Wàá máa béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ask that your neighbor.
Ṣé olórí yẹn ni?
Is that the Olórí?
Àbí ká sì máa dúró?
Or are we expecting another one?
Ṣé wòlíì yẹn ni?
Is that the prophetess?
Àbí ká sì máa dúró?
Or are we see the problem in your life is so stubborn.
Ẹ̀yin náà ń wá kí Jésù sán lórí gan.
And you want Jesus to be so violent as well.
Èmi ò wá rí ẹ̀mí tó ń pààyàn bí ẹ̀mí mímọ́ o.
I cannot see the spirit that kill people like that Holy Spirit.
Tó o bá mu ògógóró, tó o fa igbó, kò lè pa ẹ́ bí ẹ̀mí mímọ́.
If you drink alcohol, if you smoke marijuana, it cannot intoxicate you like Holy Spirit.
Can I hear somebody say, "I am high on the Holy Ghost"?
I am high on the Holy Ghost.
Ohun tí mò ń sọ nìyẹn.
That's what I'm saying.
Ọlọ́run kọjá ohun tí ayé ń rò lọ.
God is bigger than what people are thinking.
Ó kọjá ohun tí o rò lọ.
He's mightier than that your knowledge.
Má gbé ogun ayé ẹ̀ ga ju Ọlọ́run mọ́.
Do not uplift the problem of your life more than God.
Wo ogun yẹn kò ní o kéré.
That's it. Let's look at that problem and say you are too small.
Wo ogun yẹn sọ pé ó kéré.
Tell that problem that you are too small.
Agbára Ọlọ́run ó ju ti èṣù lọ.
The mighty hand of God is powerful than that of devil.
A fún Jésù ní orúkọ tó ju orúkọ lọ.
Jesus is given the name that is above all names.
Ó ní bí a bá pe orúkọ yìí, gbogbo ekún á máa wólẹ̀.
He said, we call this name, all nail shall bow.
Ìwọ ló ò mọ Jésù.
It is you that don't know Jesus.
Ogun ayé ẹ̀ dà mọ̀ dáadáa.
That problem will recognize Jesus.
Mo ní ogun ayé ẹ̀ dà mọ̀ dáadáa.
That problem they will recognize Jesus.
Gbogbo ohun ló mọ Jésù o.
Every one of them recognize Jesus.
Oṣó àtàjẹ́ mọ Jésù.
Witches and wizards, they know him.
Kò sí agbára tí ò mọ Jésù.
There is no power that does not know him.
Kò sóhun tó ń dà ẹ́ láàmú tí ò mọ Jésù.
There is nothing that torments you that does not know Jesus.
Ìwọ ló ò mọ Jésù.
It is you that you don't have his knowledge.
Orin yẹn sọ pé Olúwa ń bẹ bíi tàtijọ́.
That song says, say, God is like that ancient of days.
Àwa la ò sìn bíi tàtijọ́.
It is we that we don't worship like old days.
Nígbà tí mo ní kẹ́ máa pa àtẹ́wọ́, lára yín lajú sílẹ̀.
When I say you should be clapping, some of you were opening your eyes and you are just watching your problems.
Ẹ tún ń ṣọ́ ìṣòro yín. Bóyá ẹ fẹ́ kó sá lọ kẹ́ ẹ tó lajú.
Maybe you don't want it to hope, go run away before you open your eyes.
Ẹ wá kúkú la ojú sílẹ̀.
And you open your eyes as well.
Ẹ wá ń ṣọ́ dáadáa.
You are watching it.
Ẹ fún ní close marking.
You gave him a close marking.
Nígbà tó yẹ kó dijú ẹ, kó sọ ọ̀rọ̀, kó máa wo Jésù, kó ṣe bẹ́ẹ̀ ni pé ò rántí pé wà àtogun kan jọ wá bí ni.
When you are supposed to close your eyes and speak, and you be looking at Jesus. As if your problem followed you there.
Kó máa wò ó pé ìwọ ló ní wá.
And be saying you are the one that called me.
Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi tún ṣe. Neighbor kan ló ní kó wá o.
Your neighbor that invited you here.
Rédíò kan ló ní kó wá o.
It is not radio that invited you here.
Ọlọ́run ló ní kó wá.
It is God that has brought you here.
Òun ló yẹ kó máa wò.
And you should be looking at him.
Gbogbo ọkàn ẹ ní òwúrọ̀ yìí, pàápọ̀ sí ojú kan, kó máa wo Ọlọ́run.
Every of your souls this morning, gather them together and be looking at to God.
Mo ní kó ṣe kí ni?
Be looking unto God.
Kó máa wo Ọlọ́run.
Look unto God.
Tán bá ní kó pa àtẹ́wọ́, máa pa àtẹ́wọ́.
If they say you should clap, clap your hands.
Orin hallelujah olówó odi Jẹ́ríkò.
The songs of hallelujah is one that fed the wall of Jericho.
Àbí kí ló wó odi Jẹ́ríkò?
Or what befell the wall of Jericho.
Àwọn orin hallelujah ni.
It is the songs of hallelujah.
Òun ni wọ́n kàn lásán.
They just sang it.
Odi Jẹ́ríkò dẹ̀ wó lulẹ̀.
And the wall of Jericho fell down.
Díẹ̀ ló yẹ kó o ṣe ní òwúrọ̀ yìí kí ogun ayé ẹ̀ dẹ̀ ṣe.
You are supposed to do a little this morning so that your problem will become Just to clap.
A ní kó kàn pàtẹ́wọ́. Àtẹ́wọ́ lásán.
Ordinary clap.
Kàtẹ́wọ́ ẹ̀ kàn máa ró.
So just your hand just Ordinary clapping.
Lásán la ní kó ṣe. Àyà Jésù sọ fún wọn ní ìgbéyàwó Kánà àti Gálílì.
And the point of Jesus told them at the marriage at Cana of Galilee.
Ó ní ohun tó bá wí fún yín, ó ní ẹ ṣe.
He said whatever he has you to do, said, do it.
Ṣé mọ̀ pa aláṣejù làwa èèyàn?
So we people, we are always troublesome at times.
A máa ń wo bí ìṣòro ṣe tó ni.
And we are looking at how mighty that problem is.
Àní a máa ń wo bí ìṣòro ṣe tó ni.
We always look at how mighty our problem is.
Ọ̀bẹ géni lọ́wọ́ awájú ọ̀bẹ sọnù.
A knife has cut our hand, we throw that knife away.
Bẹ́ẹ̀ làwa ènìyàn ṣe máa ń ṣe.
That is the way we human beings behave.
Ṣùgbọ́n ìyá Jésù kìlọ̀ fún wọn.
But mother of Jesus warned them.
Ó ní ohun tó bá ní kó o ṣe, ó lóun ní kó o ṣe o.
He said, whatever he asked you to do, he said, do it.
Ó wá ní ẹ lọ pọn mi wá.
He said, go and fetch water.
Wọ́n ní wọ́n ń wá ọtí wáìnì.
They said they were looking for wine.
Ó ní kán lọ pọn mi wá.
And he said, go and fetch water.
Ìwá ní ìwọ ní ìṣòro láàárọ̀ yìí.
And you said you have problem this morning.
Èwo wà ń tàtẹ́wọ́ ń bẹ̀?
What will clap do in this my problem?
Ṣó tiẹ̀ deserve àtẹ́wọ́ yẹn ni?
Does my problem deserve clapping?
Jésù tí ò rí mi, tí mo ti kígbe kígbe, tí mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀.
Jesus that does not see me, that have cried all the times. I have spoken several times.
Tó bá ní nǹkan sọ ni kó sọ o.
If you want to say something, let him say.
Wòlíì tẹ bá ríran ẹ jíṣẹ́.
Prophetess, if you have anything to tell me.
Tẹ́ ẹ bá ríran kẹ́ jẹ́ ká mọ̀.
If you don't have any vision, let me know.
Iṣẹ́ tán rán yín ni kẹ́ jẹ́.
Tell us what you have told you.
Àwa ò ráyè tàtẹ́wọ́ o.
We don't have time for clapping.
Bí ènìyàn ṣe rí nìyẹn.
That is how human beings are.
Ṣùgbọ́n wọ́n ṣe ìgbọràn ní ọjọ́ yìí.
But they obey on this day.
Òun ló jẹ́ ká máa gbọ́ nípa ìyanu yẹn.
That is where we are hearing about.
Tó bá fẹ́ ká gbọ́ nípa ti ẹ̀mí ẹ̀ ní àárọ̀ yìí, ṣe ìgbọràn, ṣe ìgbọràn, ṣe ìgbọràn, ṣe ìgbọràn, ṣe ìgbọràn.
If you want people to hear about you this morning, be obedient. Be obedient. Be obedient. Be obedient. Be obedient.
Ọlọ́run ń bá ẹnìkan sọ̀rọ̀.
God is talking to someone.
Máa gbọ́ràn, máa gbọ́ràn, máa gbọ́ràn.
Be obedient. Be obedient. Be obedient.
Ó ní ṣáà gbọ́ràn.
He said, just be obedient.
Ó ní ṣáà gbẹ́kẹ̀lé.
Just rely on him.
Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, Ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Ìwọ ṣáà gbẹ́kẹ̀lé. Ohun tó bá ní kó o ṣe ni kó o ṣe.
Whatever he has to do, to do it.
Má wá iṣẹ́ tiẹ̀ ṣe.
Do not be doing your own.
Bá a ṣe máa ń ṣe nìyẹn.
That is how we do it.
Ṣé ẹ mọ̀ wípé mo kọ orin kan?
When I sang a song, I said that is how he does He's a miracle worker.
Mo ní bẹ́ẹ̀ ló ń ṣe oníṣẹ́ ìyanu. Á rọra máa mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
He will just be shaking gently.
Wọ́n ní ọba tí ọlá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
He said the king that is honored shakes gently.
Ọba tí ọlá rẹ̀ mì rí yẹ́ríyẹ́.
The one that shakes gently.
Bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe.
That is how he does.
Gbogbo ìgbà kan ló máa ń rúwọ ijù.
It is not all time that he goes and shakes.
Tó bá ń bọ̀, ijù dá mọ́.
At times, the jungles recognize they will bow before him.
Ijù á tẹríba fún un. Olórí ijù ni.
He's the king of He's the king of the hearts.
Olórí ayé gbogbo ni. Olórí omi ni.
He's the king of waters.
Olórí ọ̀run ni.
He's the king of He's the one that commands the sea.
Olú afẹ́fẹ́ ni. Olú òkun ni.
He's the one that commands the sea.
Olú iná ni.
He's the one that
Ó wọ òrùn, ó fi ṣe singlet.
He made the sun to be his singlet.
Bẹ́ẹ̀ ni iná ló fi ṣe aṣọ wọ̀.
He used fire to be his cloth.
Wọ́n ní iná ṣíwájú rẹ̀.
They say fire goes before him.
Òun kọ́ ló ń rán iná níṣẹ́.
The one that set fire.
Iná ń jíṣẹ́ fún ni.
Fire is working for him.
Iná fún ara rẹ̀ ṣíwájú Ọlọ́run.
Fire by himself go before God consumes all his enemies.
Ó ń jó àwọn ọ̀tá rẹ̀ run. Orí Ọlọ́run ni mò ń pè yìí.
I am calling heart of God.
Ogun ayé yín kéré.
Your problem is so small.
Ìṣòro tó gbéga kéré.
That problem you are lifting so small.
Ó máa ní ẹ̀rí ní àárọ̀ yìí.
You will have testimony this morning.
Lábẹ́ bó ti wò kó rí.
No matter how it is, because you have tried, you have come to this mountain.
Torí pé o tiẹ̀ gbìyànjú. Ogun orí òkè yìí wá. Torí pé Hannah lọ sí Ṣílò.
Anna went to Shiloh.
Pé bó ti wò kí ìṣòro yìí pọ̀ tó, màá délẹ̀ lérí mi.
That no matter how mighty this problem is, said, I will get to my promised land.
Ó di ẹni tó ní ẹ̀rí ayérayé.
And she has everlasting testimony.
Ọmọ tó bí gan ti gòkè lọ́run.
Even that the child has gone back to heaven.
Ṣùgbọ́n ẹ̀rí yẹn ń fọhùn síbẹ̀.
But that testimony is still speaking up to today.
Ọlọ́run fẹ́ fún ẹnìkan ní ẹ̀rí tó máa máa fọhùn láti ìran dé ìran.
God wants to give somebody testimony that will speak from generation to generation.
Títí ayé á fi parí, á máa fọhùn ni.
The world will come to an end.
Ẹ̀rí tọ́lọ́run máa fún ẹ ò ní kú mọ́ ẹ.
That testimony will not come to an end.
Ẹ̀rí tọ́lọ́run fẹ́ fún ẹ ò ní dúró lórí ọmọ.
That testimony will not end on your children.
Irú àwọn ọmọ ọmọ ẹ̀, wọ́n máa fi ẹ̀rí pè wọ́n.
Your children, children, they will be calling that testimony on them.
Mo ní irú àwọn ọmọ ọmọ ẹ̀, wọ́n máa fi ẹ̀rí pè wọ́n.
Your children, children, they will be calling them with that testimony.
Torí ti Jésù, á fi ẹ̀rí pé Násárẹ́tì.
Because Jesus, God, the Nazareth is known.
Títí di ọ̀la, Násárẹ́tì ò kì í ṣe ìlú lásán.
Nazareth is not an ordinary city because of Jesus Christ.
Torí Jésù ni ẹ̀rí àkọ́kọ́.
That is first testimony.
Mo ní ẹ̀rí àkọ́kọ́.
First testimony.
Jésù ní ẹ̀rí àkọ́kọ́.
Jesus is the first testimony.
O láti kọ́ pé orí Jésù náà.
You have to call the name of the head of Jesus first.
Ṣe mọ̀ wípé ètò yìí a pè ní Èmi ni Ẹ̀rí Kàn?
We call this program "It Is My Turn to Testify."
Èmi ni Jésù kàn ní ìtumọ̀ ẹ o.
It is that my Jesus is my turn.
Torí Jésù ní ẹ̀rí wa.
Jesus is our testimony.
Ẹ̀rí tí kì í jẹ́ kéèyàn jábọ́.
The one that may not want you to fall.
Ẹ̀rí orí òkè yìí.
Testimony of this mountain.
Ẹ̀rí ìpè mi.
The test of God.
Jésù ní ẹ̀rí wa.
Jesus is our testimony.
Kọ́kọ́ pe Jésù sínú ayé rẹ̀.
Call Jesus first into your life.
Kó wá wò wí bóyá òkùnkùn ò ní paradà di ìmọ́lẹ̀.
And you see whether darkness will not turn to light.
Mo fẹ́ kó o wo ìwé Jòhánù orí 5 ní kíákíá.
I want you to look at the book of John chapter 5 Quickly. Chapter 5.
Ẹni tó bá ti rí kó kà á fún wa.
If you see it, please read for us.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, àjọ àwọn Júù kan kò. Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù.
Yes.
Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù.
Kí ló sọ? Ó ní adágún omi kan sì wà ní Jerusalem.
There is a pool of water at Jerusalem.
Létí ibojì àgùntàn tí à ń pè ní Bẹ́sáídà.
Bethsaida.
Ní èdè Hébérù.
Yes.
Ìloro márùn-ún.
Yes.
Nínú àwọn wọ̀nyí ni ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí. Àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ. Wọ́n sì dúró de rírú omi.
Praise the Lord.
Hallelujah.
Kí ló ní wọ́n ń dúró dè?
What were they waiting for?
Wọ́n ń dúró de ríru omi lẹ́bàá odò Bethsaida.
They were waiting for the water to by the sea of Bethsaida.
Ibi tó wà lẹ́ni orí òkè Àvílà ni.
Where you are right now is the mountain of This is your Bethsaida.
Bethsaida tiẹ̀ náà ló wà yìí. Mo ní kí ni mo sọ?
I said, what am I saying? This is your Bethsaida.
Anna lọ Ṣílò.
Anna went to Shiloh.
A tún sọ nípa odò Bethsaida.
And we are talking about Bethsaida again.
Lẹ́ni à ń sọ nípa orí òkè Àvílà.
Today we are talking about Villa Mountain of Fire.
Ó wà ní Ṣílò tiẹ̀.
That is this is your Shiloh.
Ó wà ní Bethsaida tiẹ̀.
You are at your Bethsaida.
Wọ́n ní onírúurú àwọn àrùn ló wà ń bẹ̀.
Say for people with different different infirmities.
Àwọn Wà ń bẹ̀.
Were there. We have lepers there.
Afọ́jú wà ń bẹ̀.
We have blind people there.
Adití wà ń bẹ̀.
We have dumb and deaf there.
Oríṣiríṣi àìsàn ló wà ń bẹ̀.
All manners of infirmities were present.
Wọ́n ní àwọn tó tiẹ̀ wá gbẹ.
They see people that are even dry.
Ó gbẹ gidi gan.
They have died.
Gbígbẹ yẹn lè túmọ̀ sí aláìní.
That dry could be lax.
Oríṣiríṣi ni wọ́n rí níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ odò yìí.
They saw manners of people there by this sea.
Ibẹ̀ ni Jésù lọ sí.
And that was where Jesus visited.
Ẹ bá mi kà á síwájú.
Read further.
Nítorí áńgẹ́lì a máa dìgbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà, a sì máa rú omi.
Praise the Lord.
Hallelujah.
Ó ní áńgẹ́lì a máa ṣe kí ni?
They say angel does what?
Áńgẹ́lì a máa ṣe kí ni?
Angel does what?
Láti lọ rú omi yìí.
Goes at appointment time to shake the water.
Kí lẹ rò pé ó ń ṣe ìyanu ní gbogbo ibi tí ẹ bá lọ sí?
What do you think performs wonder everywhere you go?
Ọlọ́run ni áńgẹ́lì tó ń ṣiṣẹ́ ìyanu.
God is that angel that performs wonders.
Ǹjẹ́ o mọ̀ wípé áńgẹ́lì ni Ọlọ́run fún ara rẹ̀?
Do you know God himself is an angel?
Áńgẹ́lì tó dá áńgẹ́lì ni.
The one that angel that created angels.
Torí Ọlọ́run ò kì í ṣe èèyàn.
God is not man.
Ẹ̀mí ni Ọlọ́run.
God is spirit.
Kí sì ni áńgẹ́lì?
And what is spirit?
Ẹ̀mí ni áńgẹ́lì.
It is spirit as well.
Ó ní áńgẹ́lì máa ń lọ láti lọ rú odò yìí.
They say angel goes at appointed time to shake this water.
Àwọn ènìyàn sì máa ń dúró de rírú omi.
And people waited for this hour.
Gbogbo yín tẹ wà níbí lẹ máa ń dúró.
All of us here will always wait.
Ah, kí mummy kàn ríran sí mi.
Say, mommy should just see a vision to me.
Kí ìyá yìí tiẹ̀ sọ àsọtẹ́lẹ̀.
Let this woman just prophesy to my life.
Ìjọ́ wo ló máa kàn mí?
When will it be my turn?
Ìjọ́ wo ló máa fún wọn ládírẹ́sì mi?
When will they give God give my
Àwọn tó ń gbéṣẹ́ yẹn wá, ìjọ́ wo náà máa deliver tèmi?
Those people that are bringing, where will they deliver my own?
Ìjọ́ wo náà máa mú lẹ́tà mi dé?
When will they bring down my letter?
Ìjọ́ wo ni wọ́n máa deliver kọ́kọ́rọ́ ayọ̀ mi?
When will they deliver that keys of my joy?
Gbogbo ìgbà la máa ń rò ó.
We always think of this.
Lára yín ti ń dúró.
Some of us are waiting.
Nígbà wo ni wọ́n máa fà mí jáde?
When will they bring me out?
Nígbà wo ni wọ́n máa fà mí jáde?
When will they bring me out?
Àwọn kan máa ń sá sí i.
Some used to run towards it.
Àwọn kan máa ń ṣe kí ni?
Some say run towards it.
Wọ́n máa ń sá sí i. Àwọn kan á sá wọnú odò yẹn.
Some will run into that pool.
Ṣùgbọ́n àwọn kan máa dúró.
Some be waiting.
Níjọ́ wo ni turn máa kàn mí?
When will it be my turn?
Òun ló mú àkórí ètò yìí wá.
And that is what brought this It is my turn to testify.
Èmi ni ẹ̀rí kàn. Èmi ni ẹ̀rí kàn.
It is my turn to testify.
Èmi ni ẹ̀rí kàn.
It is my turn to testify.
Rárá, èmi tí mò ń sọ yìí ni mò ń sọ.
I'm talking. I'm the one I'm talking. I'm talking to myself.
Mo lémi tí mò ń sọ yìí ni mò ń sọ.
I am talking to myself. Yeah, because I'm ready.
Torí mi ṣetán. Ṣé mo wí pé ènìyàn láti múra?
Because one has to be ready.
Èèyàn láti ṣe kí ni?
You have to be ready.
Láti múra.
You have to get prepared.
Anna wò wípé ìyàwó òun, ẹrú tó ń fọ́kọ òun, ẹrú ti gbàjọba mọ́ òun lọ́wọ́.
Hannah said that the ones that were married together, that slaves have taken over.
Òun ló ń lẹ́rìí.
There is one that having testimony.
Tó bá tuntun lóyún tó bímọ, a máa fẹ̀yìn kiri ni.
Once she conceived, she gave birth. And she continued to laugh.
Àwa máa wò ó wípé ẹ̀yin tí mo máa ń pè ní madam, ẹ máa wá bá mi wọ ẹmọ ń sìn.
And she will be looking. You that are called madam, come and you come and bath my child for me now.
Tọmọ bá ké, ọkọ wa kì í ṣọ̀gá mi mọ́.
The child cried. Our husband is not my boss again.
Wọ́n máa ní kẹ́ wá sáré gbé pọ̀n.
They say go and back that child.
Ẹ máa máa pàṣẹ fún ni.
You will just be So you are not even strong.
Àṣẹ ẹ̀ tí ẹ̀ lé. Àwa máa fẹ̀yìn kiri.
And she will be mocking her.
Anna wá wò wípé ẹ̀sín leléyìí.
Anna said, this is a
Anna wò pé ẹ̀sín leléyìí.
this is a reproach.
Ó ṣẹlẹ̀ sí Sarah náà.
It happened to Sarah as well.
Ó wò pé ẹ̀sín leléyìí.
This is a reproach.
Ẹ̀sín leléyìí.
This is a reproach.
Kí ló wá ń ṣẹlẹ̀ sí mi gan?
And what is happening to me?
Ó dẹ̀ lọ bọ́lọ́hún sọ̀rọ̀.
And she went and talked to God.
Sarah náà bọ́lọ́hún sọ̀rọ̀.
Sarah talked to God.
Ó ní èmi ni ẹ̀rí kan.
He said, "It is my turn, God.
Èmi ni ẹ̀rí kan.
It is my turn to testify.
Àwọn tó ń bímọ ti ń bí.
People are giving birth.
Èmi náà láti bí tèmi.
I must give birth my own.
Èmi ni ẹ̀rí kan.
It is my turn to testify.
Ẹnìkan kó sọ ọ̀rọ̀ yìí.
Let somebody say this word.
Mo lẹ́ni tí ẹ̀rí bá kàn ní àárọ̀ yìí kó sọ ọ́.
If it is your turn, say, "Èmi ni ẹ̀rí kan."
O láti múra sí ni.
You have to prepare and work towards it.
Kí ènìyàn tó lè di alábùkún fún, ẹnìyẹn láti múra gidigidi.
Before you can become blessed one, you have to be serious and zealous about Because God created multitude of people.
Torí pé ènìyàn tí Ọlọ́run dá pọ̀ gidi gan. Bá a ṣe wà lórí òkè yìí, àwọn kan náà wà ní ibì kan.
As we are on this mountain, some are gathered somewhere again, that they are bathing their head for them.
Wọ́n ń wẹ̀rí fún wọn. Bá a ṣe wà níbí yìí, àwọn kan wà ní orílẹ̀-èdè míì.
As we are here, some people and some nations they are crying unto God as well.
Àwọn náà ń kégbe pé Ọlọ́run. Ṣé ẹ rò pé ó rọrùn ni fún ìyá tó bímọ mẹ́fà lẹ́ẹ̀kan?
Do you think it is easy for a child that have six children at a My mother has six children.
Mẹ́fà nìyá mi bí. Tí gbogbo wa bá fẹ́ jẹun lẹ́ẹ̀kan báyìí, mi kàn tẹsẹ̀ bọ pot nínú kitchen.
If all of us want to eat at once, we will be struggling as if we want to enter into the pot in the kitchen.
Máa wá wo bí Ọlọ́run ṣe máa wà.
I will tell you how God
Gbogbo wa yìí, ọmọ Ọlọ́run ni wá.
All of us are children of God.
Gbogbo wa máa sọ wípé èmi ni.
You will say, "It is my turn.
Èmi ni.
It is my turn."
Àwọn kan wá máa fakọ sí.
Some will be doing it jelenke.
Ó jẹ́ kígbe kọ́lọ́run gbọ́ ẹ.
You better cry aloud.
Kó kígbe ní òun rárá.
Shout aloud.
Bartholomew ó kígbe.
Bartholomew said he cried.
Ó kígbe.
He cried.
Jésù.
Say Jesus.
Jésù Kristi ti Násárẹ́tì.
Jesus Christ of Nazareth.
Ọmọ Dáfídì.
Son of David. Have mercy on me.
Ṣàánú fún mi. Àwọn tó ń tẹ̀lé Jésù pọ̀ But òun wò pé tóun ò bá pariwo, tóun ò bá pariwo, tàtẹ́wẹ́ ò bá ju tẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, tó ò bá finá sí dáadáa, ẹni yẹn á gbárí á máa lọ ni.
The people that were following Jesus were multitude. He knew if he did not cry, that if he refused to shout, if your clap is not greater than your neighbor, if you don't put fire on it, that person will receive that blessing and go.
Wọ́n ní kó pẹnu mọ́, ń ṣàǹkígbe síbẹ̀.
Kept him quiet.
Obìnrin orísun ẹ̀jẹ̀.
The woman with the issue of blood.
Nígbà tí èrò ń tẹ̀lé Jésù.
When people were following Jesus Christ, there were multitude there.
Èrò pọ̀ ń bí yìí. Nígbà tí èrò ń tẹ̀lé Jésù, ó wá gba àárín ẹsẹ̀ wọn kọjá.
When the multitude were following Jesus, and he just mingled among them.
Nǹkan tí wọ́n ń pè ní survival of the fittest nìyẹn.
That is what they call survival of the fittest.
Elimination of the unfit. Mi ò wá nílè túmọ̀ yẹn Yorùbá, ẹ mú bínú, ẹ jẹ́ á sáré kọjá bẹ̀. Praise the Lord.
Hallelujah.
Nǹkan tí mò ń sọ ni wípé obìnrin yẹn ro orí ẹ̀ dáadáa wípé ẹ máa wá dúró èrò yìí.
What I'm saying is this. That woman thought, think very deeply. Said, look at this multitude.
Ṣùgbọ́n tèmi bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ ẹ̀, tí n bá ti gán wọn mọ́ báyìí, ó parí nìyẹn.
That if I can touch just the hem of his garments, once I can touch the hem of the garment, that is the end.
Ẹsẹ̀ àṣà kọ́ra, ó máa dúró ṣáà ni.
That He will just wait and see me.
Ó wá gba àárín ẹsẹ̀ wọn.
And he just mingled But they are playing football.
Yẹn pé tí wọ́n bá ń gbá bọ́ọ̀, Keeper dúró dáadáa.
The keeper will stay firmly.
Eléyìí tó bá mọ̀ ń gbá dáadáa, aṣọ àárín ẹsẹ̀ yẹn, á wá gbàbẹ̀ wọnú net.
The one that knows how to play very will look at that and the ball will enter into the net.
Ohun tóbìnrin yẹn ṣe nìyẹn.
That what was that woman did.
Ó jẹ́ múra tiẹ̀ ní àárọ̀ yìí.
You better be serious this morning.
Má wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́.
Do not look at your neighbor.
Obìnrin yẹn tẹ̀lé Jésù.
That woman followed Jesus Christ.
Ó ní bèmí bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, bèmí bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, bèmí bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi ò yá gágá, ara mi ò yá gágá, bèmí bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, bèmí bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, bí Naomi fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi ò yá gágá, ara mi ò yá gágá. Jésù Olúwa wa. Obìnrin yìí ní kémi tiẹ̀ fọwọ́ kan kí ó wá gba àárín ẹsẹ̀ wọn kọjá.
The woman said, just let me touch it a little. And she just struggled to them.
Ohun tó o bá máa ṣe ní òwúrọ̀ yìí ni, ṣáà ti rí pé o kan Jésù lára.
Whatever you want to do this morning, make sure you touch Jesus.
Ṣáà ti rí i pé o fara kan Jésù.
Make sure your body touched Jesus.
Ìwọ ni wọ́n kọ́kọ́ máa break protocol káwọn ọ̀run tó break protocol fún ẹ.
You are the one that will first of all break the protocol before heaven break protocol for you.
Mo ní ìwọ ló máa kọ́kọ́ jáwọ́ bẹ̀ káwọn ọ̀run tó break protocol.
I said you shall the one run enter into it before the heavens break protocols for you.
Jésù kọ́kọ́ lọ sí inú isà òkú àti ipò.
Jesus went into the graveyard.
Òun ló kọ́kọ́ break protocol wọn.
He was one that first of all broke the protocol.
Wọ́n wá kígbe pé ta nìyẹn?
And they say, who is that?
Wọ́n ní ta ni ọba ògo yìí?
They say, who is that King of glory?
Ta lọ́ba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀? Jésù lọ́ba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Àwa yóò máa yìn ọ́, Ọlọ́run ayérayé. Jésù lọ́ba ògo yìí. Mo ní lórí ìtẹ́ ògo rẹ̀. Nígbà tó já wọbẹ̀ lọ, ó disorganize wọn.
He entered. He disorganized them.
Ó break protocol wọn.
He broke protocols.
Ó láti já wọbẹ̀ kan lọ́kàn Ọlọ́run.
You have to struggle with the hand of God.
Kọ́lọ́run sọ pé ta nìyẹn?
And God will say, ask you, who is that?
Ó láti já wọbi tán gbógo ẹ̀ sí.
You have to go to where they put that glory.
Kó kùkùn tó wà ńbẹ̀ sọ pé ta nìyẹn?
And that darkness there will say, who is that?
Ta ló tan iná fẹ́ fọ́ wa lójú?
That who has brought that light that want to blind us?
Ìmọ́lẹ̀ wo nìyí?
What great light is this?
Ta ló tan ìmọ́lẹ̀?
Who has brought this great light?
Ìwọ ò gbọ́ ìwé Àìsáyà ni?
You have not heard the book of Isaiah.
Ó ní dìde tan ìmọ́lẹ̀.
He said, arise and shine Because your glory has come.
Torí ògo rẹ dé. Ìmọ́lẹ̀ Ọlọ́run sì tàn sí orí rẹ.
The light of God has shined upon you.
Tí ìwọ ò bá dìde, ìmọ́lẹ̀ ò lè tàn.
Don't arise, that light will not shine.
Ó ní kó kọ́kọ́ fò dìde.
He said you must jump up first.
Kọ́kọ́ gbé àkéte rẹ.
You have to cut of all carry that your mat.
Kọ́kọ́ dìde nínú ọkàn rẹ.
Arise from your heart.
Kọ́kọ́ dìde nínú ẹ̀mí rẹ.
Arise from that your spirit.
Kọ́kọ́ mú àtẹ́wọ́ ẹ náà.
First of all, rise from the cloud.
Kọ́kọ́ dìde bí ológun.
Rise like a warrior.
Obìnrin yẹn dìde ni.
That woman arose.
Ó wá rákò lọ bá Jésù.
And she now ran to Jesus.
Ó gba nǹkan lára mi.
He said, something has taken away from me.
Ee, Pariwo lénìí.
Cry aloud today so that Jesus will recognize you.
Kí Jésù dá ẹ mọ̀. Kí Jésù rí i pé o fa nǹkan yọ.
So that Jesus will know a battle has gone out of him.
Jésù ní a ti yọ nǹkan lára mi.
Jesus said a battle has gone out of him.
Bó ti jẹ́ alágbára tó.
As powerful as he was, immediately he became tired.
Ní kété yẹn ó rẹ̀ ẹ́ ni. Torí obìnrin yẹn fa nǹkan jáde.
Because one woman drew something out of him.
Torí obìnrin yẹn fa nǹkan jáde.
That woman drew something out of him.
Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ.
That mighty blood, the blood that created blood.
Ẹ̀jẹ̀ tí ń dá ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi.
The blood of Jesus Christ.
Ẹ̀jẹ̀ tí ò ní àbàwọ́n.
The blood that does not have any The blood that destroys blood.
Ẹ̀jẹ̀ tí ń ba ẹ̀jẹ̀ jẹ́ ni. Ẹ̀jẹ̀ tí ń tú ẹ̀jẹ̀ ṣe ni.
The blood that set blood free.
Ó jáde láti ara Jésù.
Went out of Jesus Christ.
Ó sọ fún ẹ̀jẹ̀ tí ń ṣàn lára.
And he told that Jesus that flowed He said that blood is greater than this blood.
Ó ní ẹ̀jẹ̀ yìí ju ẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ yìí ju ẹ̀jẹ̀ lọ.
This blood is greater than blood.
Agbára ju agbára.
Power is greater than power.
Ìmùlẹ̀ ju ìmùlẹ̀.
Occultic is greater than Go into of Jesus and see whether it's not greater than occultic Power is greater than power.
Darapọ̀ mọ́ ìmùlẹ̀ Jésù. Kó wá rí bóyá kò ju ìmùlẹ̀ ayé kan lọ. Ó ní agbára ju agbára. Ẹ̀jẹ̀ yẹn lọ sọ̀rọ̀ ni.
That power went
Obìnrin yẹn fa ẹ̀jẹ̀ yẹn sára.
The woman drew that blood into herself.
Ó láti fà á.
You have to draw that blood.
A ti pèsè orí ọ̀fẹ́ sílẹ̀.
That grace has been prepared for you.
Ìwọ ló máa gba orí ọ̀fẹ́ yìí.
It is left for you to receive it.
Ẹlẹ́ṣẹ̀ gba ìyìn náà gbọ́.
He said the sinner Receive this Let your heart Your Savior.
Jọ̀ọ́ gba ìyìn òótọ́ yìí gbọ́. Gbọ́kàn rẹ lé Jésù. Olùgbàlà rẹ. Èyí tó mú ìyìn náà wá fún ọ.
The one that has brought that to you.
Ó ń yà ẹ́ lẹ́nu.
You are surprised.
Ìyanu máa ṣẹlẹ̀.
Miracle will happen.
Èyí tí etí máa gbọ́.
The ears will hear about Mouth will speak about it.
Èyí tẹnu máa sọ. Èyí tí gbogbo orílẹ̀-èdè máa gbọ́.
And all nations will hear about it.
Ó ti di dandan kó ṣẹlẹ̀.
It is compulsory that will happen.
Má sọ pé mò ń wàásù.
Don't say that I'm preaching.
Kó lè yí ẹni.
I want you to understand it.
Mo ní kó lè yí ẹni.
I want you to understand.
Ajínrere ló ṣe ń sọ̀rọ̀.
Evangelist is talking.
Wòlíì ń bọ̀ wá ṣiṣẹ́.
Prophetess is coming to work.
Kó lè yí ẹni.
I want you to understand.
Ó fa ẹ̀jẹ̀ yẹn jáde.
She drew that blood.
Ẹ̀jẹ̀ dìde, ó di odidi ẹ̀mí.
And the blood that rose become a living.
Ìwọ ò mọ̀ wípé ẹ̀mí ni ẹ̀jẹ̀.
Don't you know blood is life?
Tó bá gbẹ lára ènìyàn, ènìyàn máa ń dákẹ́ ni.
Once blood dries, one the life is gone.
Torí pé ẹ̀jẹ̀ ni ènìyàn.
Because blood is man.
Ẹ̀jẹ̀ yìí lọ sọ̀rọ̀.
The blood went and speak.
Jésù, ó rẹ Jésù.
Jesus became weary.
Ó ní kí ló ṣẹlẹ̀?
Say something has happened to me.
Ó ní a fa nǹkan yọ lára mi.
Something has been taken out of me.
Ah, wọ́n ní obìnrin kan ló fọwọ́ kàn yín.
They say one woman touched me.
Ó wá nawọ́ sókè.
And the woman rose up and
Ṣùgbọ́n ó ti kọ́kọ́ jẹ lọ ná.
But she has made it.
Ó ti kọ́kọ́ jẹ lọ ná.
She has made it.
Mo ló ti kọ́kọ́ jẹ lọ ná.
I said that woman has made it.
Ó máa tayọ̀.
You will excel.
Wàá jẹ lọ.
You will excel.
Wàá tayọ̀.
You will excel.
Wàá jẹ lọ.
You will excel.
Wàá jẹ lọ.
You will break through.
O láti já ire gbà.
You have to snatch that.
Tó o bá jágbà tán.
You have to snatch that goodness.
Wọ́n lẹ́ta fẹ́ gbádé fún.
They said the person I want to crown.
Wọ́n lòun dà.
Say, where is he?
Ah ah, ta ló gbé adé yìí?
Who has taken this crown?
Ta leléyìí?
Who is this person?
Òun kọ́ là ń retí.
It's not the person we are looking at.
Ṣùgbọ́n o ti gbà á ná.
But you have taken it.
Wọ́n wá ní eléyìí.
They say this one.
Wẹ̀ẹ́ bóyá a tún máa ṣèmí ìfẹ́ lòmíì.
Maybe we go and prepare another crown for that person.
Bóyá a máa ṣèmí fún yẹn.
Maybe we will prepare another person.
Bóyá ó dọdún tó ń bọ̀.
Maybe by next year.
Eléyìí máa smart o.
This one is so smart.
Orí ẹ̀ máa pé o.
This one is so knowledgeable.
Orí ẹ̀ máa pé láàárọ̀ yìí.
Your head will be knowledgeable this morning.
Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ kórí ẹ̀ lọ pé o.
Let your head be correct this morning.
Jẹ́ kórí ẹ̀ lọ set dáadáa o.
Let your head be set this morning.
Múra sọ̀rọ̀ ayé ẹ o.
Be prepared about your life today.
Èmi wá gbàdé ni.
I have come to receive crown.
Èmi wá gba ògo ni.
I have come to receive glory this morning.
Ẹ̀yin ò rí pé wọ́n ti máa ń gbògo ẹlòmíì kó tó débẹ̀.
Some they will receive their glory before they get there.
Àwa ṣẹ̀ lọ máa ké.
And they will just be crying after they have taken
Gbògo mi fún mi, Olúwa gbògo mi fún mi. Àwọn kan ti ṣe kà, àwọn kan ti ṣe fraud, wọ́n ti gbògo mi fára wọn. Èmi ológo rè, Olúwa gbògo mi fún mi. Yẹn máa ń nira díẹ̀.
That one is always difficult.
Ó máa ń nira. Kí ni wọ́n ń ṣe nígbà tí ènìyàn sùn?
What are you doing? What were you doing when man was sleeping?
Ọ̀tá wà, ó wá so èso ibi.
The enemy came and he sowed that seed.
Má lọ sun oorun ìyà.
Do not sleep a wicked sleep.
Dìde bí ológo ní àárọ̀ yìí.
Rise like warrior this morning.
Tètè múra láti gba ire.
Be prepared to receive goodness this morning.
Ṣe rí ẹlòmíì ní oore ọ̀fẹ́ láti kó ire 50.
Some have the goodness to grace to receive 50 graces.
Ẹlòmíì á sì máa yín ẹyàn kan jẹ.
Some will just be looking at
Àwọn ọ̀lẹ nínú ẹ̀mí nìyẹn.
Those are the spirit in or lazy in the spirit.
Ẹlòmíì ńgbà tó yẹ kó débẹ̀, á sì máa ṣàkọbọ̀.
Some, when they are supposed to get there first, they will be walking sluggishly.
A ní Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dàbọ̀.
They will be walking sluggishly.
Ìgbà tó jẹ́ ọpẹ́ tó dáa ni mo dẹ̀ mú bọ̀ nǹkan.
Because I'm bringing a great, great thanksgiving.
Pound sterling ni mo ṣáà máa fún Prophetess Olúborí ẹ̀ bá mọ̀.
I want to give Prophetess Pound sterling.
Pàpà síbẹ̀ ni wọ́n máa padà pe prophetess ni.
Still yet, they will still call prophetess.
Wọ́n á pe olórí.
They will call olórí.
Torí owó yẹn máa sanra gan.
Because that money will be big.
Ọpẹ́ tó sanra ni.
It is a big thanksgiving.
Wọ́n á ní kán má tí ì lọ sílé Ifẹ̀.
They say there's not going to Ife.
Wọ́n wá pa ọ́ Pọ̀.
They will gather together.
Wọ́n á tún pe bàbá Olúborí níbi tí wọ́n wà.
They will call Baba Olubori where he is.
Àwọn náà ṣe conference call.
And will do conference call as well.
Àwọn wọn á súre fún mi.
Then they will bless me.
Torí owó ọwọ́ mi sanra gan.
Because I have a big money to give.
Ó tún neat gan.
So neat, It's a mint money.
Ó neat gan. So ńgbà tí gbogbo wa bá ń pray.
Touch. But all of us
A ní Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀.
you say, God, I'm bringing a big thanksgiving.
Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀.
I am bringing a great one.
Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi dúpẹ́.
The one you have done in life is making me to give thanks.
Ẹni tí ò lówó ìyà ló máa jẹ́ kù.
The one that does not have money will suffer.
Àwa tá a lówó ọkàn wa máa máa balẹ̀.
Those of us that have money, we are always rest assured.
Àwa la máa ń pe wòlíì ránṣẹ́ ń tiwa.
Those that we call prophets.
A gbọ́dọ̀ pe nọ́mbà wọn kán máa gbé.
We will call, when we call their number, they will answer us.
Level by level ni.
It is levels.
A ò kí ń wá nọ́mbà wòlíì tì.
We do have numbers of prophets and prophetess.
Tí n bá sọ fún PA mi, ó máa wá nọ́mbà yẹn síta ni.
If I tell my PA, they will look for numbers for me.
Tí wọ́n bá dẹ̀ gbórúkọ ẹni tó fẹ́ rí wọn, wọ́n máa cancel gbogbo counseling tán ní.
Once they hear my name, they will cancel all the counseling that they have.
Ṣé wá easy ni?
Is it easy?
Dúró síbẹ̀.
Stay there.
Ìwọ ò tí ì rí ibi tí wọ́n ti ń dáwọ́ pọ̀.
You cannot. You have not seen this one Seven prophetess, seven and nothing happens.
Wòlíì méje, ìpè méje tí ò pàpà sí nǹkan tó ṣẹlẹ̀. Torí pé Ọlọ́run ló mẹni tó ń sìn.
Because God knows the one that worship Him.
Ó ní àwọn tó bá máa sin Ọlọ́run, sìn ín nínú òtítọ́ àti nínú òdodo.
He said one that worship God, say worship in truth and in truth.
Tó bá fi Ọlọ́run ṣèké, òun náà ní àwọn nǹkan tó máa fi ń fìyàn ṣeré.
If you call God, worship God fake manner. He has some people that will mock you as well. They will laugh at you.
Ọlọ́run á wá máa rẹ́rìn-ín.
God will be laughing.
Wọ́n á máa rẹ́rìn-ín.
He will be laughing.
Wà nígbà tí prophetess yẹn ń pray, wà á ní ṣe ni wọ́n ń rẹ́rìn-ín.
They say when that prophetess was praying, they say they were laughing because what they saw before me.
Torí nǹkan tí wọ́n rí wájú mi ni. Ó láti beautiful.
Because it's also God will be laughing.
Ọlọ́run á máa rẹ́rìn-ín. Wòlíì gan máa bí Ọlọ́run.
Even the prophet will ask God, God, you are laughing.
Ẹ máa rẹ́rìn-ín ni. Á ní kò lè.
He said it's not difficult.
Á ní kò ṣòro.
He said it's a simple thing.
Kò ṣòro fún Jehovah láti sọ̀rọ̀ mi dayọ̀.
It's not simple. It's not hard to turn my case to testimony and you will go.
Wàá tún máa lọ. Ọdún tó ń bọ̀ á tún padà wá bẹ́ẹ̀.
Next year they will come again.
Á tún wá fakọ sí mistake tí ènìyàn ń ṣe nìyẹn.
And they will work sluggish. That's are the mistakes of men.
Tó bá kan ibi tó ti máa gbàdúrà, bọ́ ìgbéraga sílẹ̀.
If you get to a place where you pray, remove that garment.
Ọlọ́run rẹ̀ agbéraga sílẹ̀.
God brings the one that uplifts He give glory to one that The one that wants it is for the humble ones
Ó fi oore ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀. Ire tó fẹ́ sọ ní àárọ̀ yìí. Ire fún àwọn onírẹ̀lẹ̀ ni tí wọ́n á máa wo Ọlọ́run ìpè.
that will be looking at God of God.
Tí wọ́n á máa wo Ọlọ́run ìpè.
That will be looking
Tí wọ́n á máa fi ọlá Ọlọ́run wo ẹni ìpè.
That they will be looking at God, people of calling with honor.
Kì í ṣe pé kán ní ẹnu ẹ̀ ò dùn.
No, they will not say his mouth is not sweet.
Àbí kán sọ pé kò mọ̀ ń wà.
Or maybe say he does not know how to preach.
Àbí àwọn kan òyìnbó ẹ̀ ni wọ́n ń wá.
Or some they are looking at their English.
Wọ́n á ní ẹ̀gbọ́ sẹ́mi mọ́ máa ń tàbọn ni.
Say they are making grammatical errors.
Ẹlòmíì aṣọ tó wọ̀ ni ò fine tó.
Some they say they are clothes, they look at it and say, "Well, because of this."
Nítorí náà, àdúrà ò lè gbàbó kan ṣàmì.
Your prayer cannot.
Bí Ọlọ́run tóbi ní àárọ̀ yìí, kó bá a lè tóbi nínú ayé Ẹ jẹ́ ká sáré parí ẹsẹ̀ Bíbélì.
God is glorify God this morning so that it can be great in your life. Let us look at that Bible verse we are looking at.
Ta ló ń bá wa kà á lọ?
Who is reading that verse of the Bible?
Yes.
Ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀ á di alára dídá nínú àrùnkárùn tí ó ní.
Yes. Yes. Ẹni tó bá kọ́kọ́ wọ inú rẹ̀ á ṣe kí ni?
The first person to enter it shall be healed.
Ṣe rí i pé wọ́n ń sáré sí ni?
You know they have to struggle and enter into it.
Ṣe rí i pé wọ́n ń ṣe kí ni?
It was survival of the fittest.
O láti sáré sí.
They run. You have to run.
Jésù sáré wọbẹ̀.
Jesus ran there and check their testing.
Ó da set wọn rú. Wọ́n ní ta ni ọba ògo yìí?
They say, "Who is this?"
Òun kọ́ ló tún ṣe introduction yẹn o.
It was not the one that even It was heaven that introduced because he has performed the work heaven Do as God has today.
Àwọn ọ̀run ló ṣe introduction. Toró ti ṣiṣẹ́ tí ọ̀run rán. Ṣe bí Ọlọ́run ṣe fẹ́ lónìí. Àwọn ọ̀run máa introduce ẹ síjọba òkùnkùn.
Heaven will introduce you to the darkness.
Ìwọ kọ́ ló máa sọ̀rọ̀.
You are not the one that will speak there.
Ìwọ kọ́ ló máa sọ pé báyìí ló ṣe jẹ́.
You are not the one that will say this is how it is.
Tó bá ti ń bọ̀, wọ́n ti máa sá.
Once you are coming, they will run.
Wọ́n á ti mọ̀ pé òun ló ń bọ̀ yẹn.
They will know it's one that is coming.
Àwọn ní ìjọ̀gbọ́n dé.
They say this troublesome man is coming.
Wọ́n ní wàhálà dé.
Ah, this man has come again.
Wọ́n á ti mọ̀ pé o ti wá gba ìṣẹ́gun.
They will know that you have come to receive victory.
Wọ́n ní ẹni tó bá ti wọnú omi yẹn, ó máa ń gba ìmúláradá.
They say the one that entered will have to be healed.
Ṣùgbọ́n arákùnrin kan wà níbẹ̀.
But there was a man there.
Ẹ jẹ́ ká sáré kà nípa ẹ̀.
Let us read it quickly.
Yes.
Ẹni tí ó wà ní àìlera rẹ̀ ní ọdún 42.
Yes.
Bí Jésù sì ti rí i, kúlẹ̀, sì mọ̀ pé ó ti pẹ́ níbẹ̀.
Yes. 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 Yes.
Ó wí fún un pé, "Ìwọ fẹ́ ká mú ọ lára dá bí?" Abirùn náà dá lóhùn wípé, "Ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá ràn mí lọ́wọ́ láti gbé mi sínú adágún omi nígbà tí a bá rú omi náà.
Yes. Yes.
Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi." Jésù sì wí fún pé, "Dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn."
Yes.
Lọ́gán a sì mú ọkùnrin náà lára dá.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Clap for Jesus Christ. Clap for Jesus.
Praise the Lord.
Hallelujah.
Wọ́n ní ọkùnrin kan wà.
Said there was a man,
Wọ́n ní ó jẹ́ ọdún 42.
38 years.
Ó dín ní ó dín lógójì.
G.
That is 38 years.
Yes.
Ó wà níbẹ̀.
He has been there.
Ó ti pẹ́ tóun ti kẹ̀ síbẹ̀.
He has been tarried there. He's melting away.
Ó ti ń kẹ̀.
He's decaying there.
Lára yín ti pẹ́ ń bì dáadáa.
So many of us have tarried there.
Senior Avila lórúkọ yín.
Your name is Senior Avila.
Ó ti pẹ́ ń bì dáadáa.
You have been here for a long time.
Ṣùgbọ́n ayé ẹ̀ ò yí padà.
And your life has not changed.
Ó ṣà ń gboríyìn.
You are just being honored.
Táwọn èèyàn tuntun bá wà wá intimidate wọn.
When people go You intimidate them.
Wà á ní àjọ lé foundation rí òkè.
You say we have gone to lay, I one that lay foundation.
Ó mọ̀gbà tí mo ti ń bá wòlíì bọ̀.
Do you know when I've been working with the prophetess?
Wòlíì tí gbogbo yín ń wò yín wọn jù báyìí ńgbà tí mo mọ̀ wọ́n.
They were just like this when I was working with them.
A jọ bẹ̀rẹ̀ bíi ni.
We started here together.
Mo ru òkúta gun òkè yìí.
I bring back up to this mountain.
Tá a bá ro ìyẹn, ó yẹ kó fi ìwọ̀n dín mi.
If you think of this, you are supposed to honor me.
Praise the Lord.
Hallelujah.
Kí ló ṣe ẹni yẹn bẹ́yẹn?
What has happened to that person?
Bẹ́ẹ̀ni, kò tiẹ̀ rárá gbé gan. Kò rí body gbé. Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run á jẹ́ kó lè gbé body tí.
Àmín Jésù.
Kò rí nǹkan kan gbé.
He could not, there is nobody to carry.
Praise the Lord.
Hallelujah.
Kí ni mò ń sọ yẹn?
What I'm trying to say,
Ọkùnrin yẹn ti wà ń bẹ̀.
that man has been there for a long time.
Kò lè gbéra.
He couldn't carry himself.
Kò rẹ́ni gbé.
Nobody to help him.
Jésù dẹ̀ farahàn.
And Jesus appeared.
Tálẹ̀ rò pé ó ti máa ń rú odò?
What has been shaking that water before?
Wọ́n sọ pé áńgẹ́lì.
They say angels.
Áńgẹ́lì wo lẹ rò pé ó máa ń rú omi?
What angel do you think goes and turns water?
Áńgẹ́lì yẹn ló jáde di èèyàn yẹn.
It was that angel that came out as human being.
Ẹ̀mí tó jáde di ènìyàn.
That spirit that appeared.
Áńgẹ́lì yẹn ni Jésù.
That angel is Jesus.
Ó ti wá máa ń rú odò yẹn.
He has been making that water flow.
Ó dẹ̀ máa ń wo ọkùnrin yẹn lọ́ọ̀kan.
And he look at that man every time.
Ó wá jáde sí.
That he appeared as a man.
Ní bó ṣe máa sọ̀rọ̀ tí Ọlọ́run máa jáde sí ẹ.
He said, where you speak, and God will appear unto you.
Mo ní tí Ọlọ́run máa farahàn ẹ́.
And God will appear unto you.
Jésù kúrò tó wà.
Jesus left where he was.
Ó wá bá ó ní arákùnrin fẹ́ ìwòsàn.
He came and met He said, "Man, do you want to be healed?"
Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ bi ẹ́ láàárọ̀ yìí nìyẹn.
That's the first question I'm asking you.
Ǹjẹ́ ìwọ fẹ́ ìwòsàn bí?
Do you desire healing?
Ǹjẹ́ ìwọ fẹ́ ìgbàlà bí?
Do you desire to be saved?
Ǹjẹ́ ìwọ fẹ́ dìde?
Do you want to be lifted?
Láàárín orí tó wà níbí yìí.
Among the all the heads that are present among all the great multitudes that are here, do you know that God does that kind of miracle?
Láàárín ọ̀pọ̀ orí tó wà níbí yìí. Ṣé mọ̀ wípé Ọlọ́run máa ń ṣerú ìyanu yẹn? Á kàn wo àbígbẹ̀yìn.
He will just look at the last born and he will lift him up.
Á dẹ̀ gbé sókè. Gbogbo àwọn àkọ́bí á dẹ̀ máa wò lókè lókè.
All the firstborn will be looking at him up.
A gbé Dáfídì wá láti inú igbó.
David was brought out of the wilderness.
Àbígbẹ̀.
He was the last born.
Ọmọ kékeré.
Just a little boy.
Mo ní ọmọ kékeré.
Little boy.
A gbé jáde wá sí gbangba.
He was brought out to the light.
A fún lórí ọ̀fẹ́ dojúkọ Gòláyàtì.
He was given the grace to challenge Goliath.
A dẹ̀ fi adé dé lórí.
And he was crowned.
Gbogbo àwọn tó sanra tó jọba,
All those fat ones, the one that have been in a position of kings, all the one that looked like warriors, they were not crowned.
gbogbo àwọn tó jọ warrior, a máa fi wọ́n jọba o. Kí ni Dáfídì ń ṣe?
What was David doing?
Ó ń ṣe ìfẹ́ Ọlọ́run.
He was doing the will of God.
Ìfẹ́ Ọlọ́run ló kàn ṣe o.
He was just doing the will of God.
Ó já wọbẹ̀ ni.
And he just entered there.
Wọn ò pé sí i torí ó wà lódi ìlú.
He jumped the queue and entered because he was at the back and was so young.
Ó dẹ̀ kéré gidi gan. Ó kàn jáde, àwọn ẹgbẹ́ ẹ̀ ní pẹnumọ́.
And they even want to keep me quiet. Say, "Keep quiet.
Ta ló pè ẹ́?
Who are you? Who called you?
Padà síbi tó ti ń bọ̀.
Go to where you have come from.
Nígbà tẹ́mi mọ́ bá sọ̀kalẹ̀ sórí yín.
When the Holy Spirit comes unto you,
Ọkọ ẹlòmíà ní obìnrin ò fẹ́ disgrace. Òtútù kó wèrè ẹ̀ débi.
some people say, "This woman you have started, you want to disgrace You have started your madness again.
Ṣé wọ nìkan ló ní problem? Bó ṣe ń pàtẹ́wọ́ bí asán.
Look at where you are clapping like a mad person.
Kí ló wá ń tiẹ̀ ṣubú ń sìn?
What is pushing you down now?
My friend, will you get up?
My friend, you didn't What is all this nonsense?
Kí ló fẹ́ fa gbogbo rubbish yẹn? Èmi ni baálé ilé.
I am the husband of this house.
Èmi lọkọ ẹ.
I'm your husband.
Bẹ́ẹ̀ ni, àwa múra sí i.
And they will and they will be all of them will be in the same spot.
Wọ́n wá jọ máa rùn pa bẹ́ẹ̀. Ẹlòmíì náà wọ ọmọ ẹ̀. Á ní kí ló kọlù ẹ́?
Some will look at the Say, "What is wrong with you?
Kí n gbogbo wọn yẹn?
What is all this nonsense?
Ó jẹ́ ṣaragírí kò dìde.
You better rise up and Why are you doing I do like Indomie?
Kí ló wá dé tó wá ń ṣe bí Indomie? Am I talking to you?
Yes, ma.
Ìwọ ló ní gbà.
You will not allow them to keep If your husband keep you quiet, if they say you should not speak, by the time they give injection to them, that child will go to them and they will run.
Tọkọ ẹ bá ní kó panu mọ́. Tó ní kó má sọ̀rọ̀. Tó ní ẹ fún aláboyún yẹn. Ara ni ọmọ yẹn níbi tó wà. Àwa máa sá eré bọ̀. Bọ́lọ́run ṣe máa ń ṣe nìyẹn.
That is how God does it.
Nígbà míì ẹlòmíì á máa ṣe sìmẹ̀sìmẹ̀.
Some will they will sluggish.
Bí aláìmoore.
That's if they don't know They say clap, you refuse to clap.
A ní kó pàtẹ́wọ́, ò lè pa. A ní kó kọrin, ò lè kọ́.
They say you sing.
A ní kó fò sókè, ò lè fò sókè.
And they say you jump and you refuse to jump.
Ibẹ̀ ló máa wà.
That That is how And that problem does not come, Some people, problem has pursued them.
Tí wàhálà ò bá dé bá, kò ní mọ́ra. Àwọn kan ogun léńdé ni wọ́n. Wọ́n wá gba wèrè mọ́ Jésù.
And they will be so violent with Jesus.
Wọ́n wá sẹ́rí mọ́gi àgbélébùú.
And they will just knock their head against the cross.
Àwọn ò foríbalẹ̀ ń bẹ̀ ń tiwọn.
They did not even bow down there.
Ẹ wá rí kó ká wọn lára jù yín lọ.
You see how serious they are.
Ohun tó lé wọn wá ni.
That is because what is pursuing them.
Lẹ́ni mi ò mọ nǹkan tó lé ẹ débi.
Today I don't know what is pursuing you.
Ṣùgbọ́n tó bá ṣe ìṣẹ́jú 5 la fi kígbe, wàá rí ẹ̀rí.
But if it is just 5 minutes that we used to cry, you will see testimonies.
Ẹ̀rí tó máa lámì.
That testimony that will have marks that they will use to call this mountain.
Ẹ̀rí tí wọ́n á máa fi pe orí òkè tí wọ́n á sọ wípé lórí òkè Àvílà.
They will say on this Avila mountain of fire.
Ǹjẹ́ o rántí àwọn ẹ̀rí tó ṣẹlẹ̀ ní orí òkè Sinai?
That you remember those testimonies on the mountain Sinai.
Òun ni a fi ń pe orí òkè yẹn.
That is why they are calling on the mount of Carmel.
Ní orí òkè Kámẹ́lì, òun ni a fi ń pe orí òkè yẹn.
That is why they are calling that Carmel.
Níbi tí Abraham ti bọ́lọ̀ sọ, òun ni a fi ń pe orí òkè yẹn.
Where Abraham speak to God, that is why they are called the Abraham.
Níbi tí Jacob ti bọ́lọ̀ pàdé, òun ni a fi ń pe ibẹ̀ yẹn.
Where Jacob met with God, that is why they call that place.
Tó o bá ti rí ìyanu pẹ́rẹ́, tá a bá pe Àvílà, á porúkọ ẹ̀.
Once you see miracle, when they call Avila, they will call your name.
Tó o bá ti rí ẹ̀rí pẹ́rẹ́, tó bá ti rántí ìpè àwọn olúborí, wọ́n á máa rántí orúkọ ẹ̀.
Once you see testimony, when they record remember they will remember your name.
Tó bá ti rántí ìlú Ìbàdàn, wọ́n á máa rántí orúkọ ẹ̀.
When they remember the Ibadan, they will remember your name.
Torí wọ́n á sọ pé nílùú Ìbàdàn, ẹ̀yin ò rí wọ́n ṣe ń kígbe Àkúrẹ́ ni.
Because they will say in Ibadan, don't you see the way they shout Akure?
Àkúrẹ́.
Akure.
Àkúrẹ́.
Àkúrẹ́.
Jẹ́ pé tá a bá lọ Èkó tẹ́lẹ̀, wọ́n ní bo lẹ ti wá, tí mo lákúrẹ́, wọ́n ní no, that's not possible.
That once we go to Lagos before, they say, "Where are you from?" When I say Akure, they say no.
You don't look like Àkúrẹ́. Praise the Lord.
Hallelujah.
Ṣùgbọ́n Àkúrẹ́ gba yìí.
Akure has received honor.
Ìbàdàn máa gba yìí.
Amen.
Ó máa gba yìí.
Jesus.
Ó máa gba yìí.
Àmín Jésù.
Ó máa gba ẹ̀yẹ.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
In the mighty name of Jesus.
Ní agbára Ọlọ́run tó tẹ orí òkè idó, tó fi ẹsẹ̀ tẹ orí òkè idó, ó máa gba yìí.
In the mighty name of Jesus. That has established this mountain. That has used mighty leg to establish this mountain. You will be honored.
Ó máa gba ẹ̀yẹ.
You will be honored.
Wàá rí tiẹ̀ ṣe.
You will achieve your
Ìwọ tá a ti fi ògo ẹ tá a ti gbégbè.
You that your glory has been fed
Ìwọ tẹ́lòmíì kan fi ògo ẹ ń ṣe bàtà wọ̀.
You that your world glory they are using it as slippers.
Àwọn kan kánjúwà ni wọ́n.
Some they are
Ògo ológo ni wọ́n fi ń wọ bàtà.
They will steal another piece and use to do shoe.
Ògo ológo ni wọ́n fi ń rìn.
They use another man's shoe to work.
Aṣọ ọrùn wọn, ògo ẹnìkan ni.
Their garment belongs to another person.
Wọ́n ṣáà pa gbogbo ẹ̀ pọ̀ sójú kan.
They just took here and there and gathered together.
Ògo ológo gbogbo wọn ti gbà á.
Another man's glory they are
Ayé tó wà yẹn, ayé ẹlòmíì ni.
Their life, their life is full of They have bought life for themselves.
Wọ́n ń ra lé ayé gbé ni. Wọ́n ti gbé tẹlòmíì mọ́ra.
They have
Ọ̀run á wá gbà á fún ẹ láàárọ̀ yìí.
Heaven will get your own for you this morning.
Tó o bá rí àmì ṣe, mo ní ọ̀run á gbà á fún ẹ.
If you can echo Àmín Jésù.
Ibi tí wọ́n dè ẹ́ mọ́ yẹn, wàá gba ìtúsílẹ̀.
Where you have been chained to, you will be set free.
Wàá sọnù mọ́ta ẹ lọ́wọ́.
You will be lost from your
Wàá já sí gbangba.
You will be elevated.
Wàá rí ìgbàlà.
You will see Savior.
Jésù sọ fún ọkùnrin yẹn, ó ní ó yá dìde.
Jesus told them, say, "Arise."
Ó ní ìdá tí wọnú omi lọ.
Don't know how to need to enter into the pool.
Omi ìyè ló ń bẹ níwájú rẹ yìí.
This is the living water before you.
Ẹ rántí wípé mo sọ pé Jésù olómi ìyè rèé.
As I remember I told you that Jesus is the water of life.
Ohun tí mò ń sọ nìyẹn.
That is what I'm saying.
Kò tí ì yí arákùnrin yẹn.
He has not said He was just looking, so who is this speaking?
Ó sì ń wò pé ta ló ń sọ̀rọ̀ yìí. Ó bóyá wàá lè gbé mi wọnú.
Maybe you want to push me into this pool.
Bóyá lè gbé mi lọ síbẹ̀.
Maybe you can help me and push me into this.
Ó wá fún ní description nǹkan tó ń wá.
And he gave him description of what he wanted.
Má wulẹ̀ fún Ọlọ́run ní description.
Don't give God description of what he wants.
Ó ti mọ nǹkan tó need.
He knows what you need.
Ó ní mò ń wá ẹni tó máa gbé mi.
He said, "I need somebody to lift me into this But Jesus said, I am the one that has been lifting up.
Àṣùgbọ́n Jésù sọ wípé èmi ní ń gbé ọ lékè. Èmi ní ń gbé ọ lékè.
I am the one that has been lifting I am this water.
Èmi ní omi ìyè. A nílò Bethsaida.
We don't need Bethsaida.
Omi ìyè ni mí.
I am the living water.
Díẹ̀ lára mi ló ṣàn síbẹ̀.
My water for me flow into that pool.
Díẹ̀ lára mi ló ṣàn sí Jọ́dánì.
It is for me that flows to Jordan.
Díẹ̀ lára mi ní Euphrates.
Euphrates for me.
Díẹ̀ lára mi ní gbogbo odò.
All those seas are for me.
Díẹ̀ lára mi ní Ọ̀ṣun.
All Ọ̀ṣun is for
Díẹ̀ lára mi ní gbogbo omi.
All water are
Ògídàn tó wà lọ́ba ilé, díẹ̀ lára mi ni.
The one that Ọba Ilé is lifting for me.
Ó ní èmi ní omi ìyè.
He said, I am the living water.
Omi tó ń fọhùn.
The one that speaks.
Omi tó ń sọ̀rọ̀.
The one that speaks.
Mo ní omi tó ń sọ̀rọ̀.
The water that speaks.
Omi tó ń sàn.
The water that speaks.
Èyí tó dágún ara mi ni.
The one that is for my body.
Ó ní èmi ní omi ìyè.
He said, I am the living water.
Ó wá sọ̀rọ̀, ó ní dìde.
He said, "Arise."
Gbé àkéte rẹ. Mo sọ̀rọ̀ sínú àwọn ògo kan báyìí.
Lift that your mat. I speak into some glories, eh?
Àwọn ògo tí ò lè tan ìmọ́lẹ̀.
Some glory that cannot shine.
Àwọn ògo tí ò lè dìde.
Glory that cannot rise.
Àwọn ògo tí ò lè sọ̀rọ̀.
The glory that cannot stand up.
Ó yá dìde.
Arise.
Mo ní kó dìde.
Àmín Jésù.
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 Jésù Olúwa wa.
Àmín.
Bó ṣe
Àmín lórúkọ Jésù. Fire.
Bó ṣe sọ ọ̀rọ̀ yẹn báyìí.
As she spoke those words, immediately as he arrived,
Lọ́gán tí ó dé ní ìyá Tọ́pẹ́ Àlàbí wí. Ó ní lọ́gán tí ó dé, lọ́gán tí Jésù farahàn, lọ́gán tí ìyè farahàn, Àṣẹ ẹ̀rí fọ̀hún.
according to Tope Alabi, he said immediately as he arose, immediately as Jesus appeared, immediately he appeared.
Àṣẹ ẹ̀rí fọ̀hún.
Authority of testimony appears.
Òun ni ẹ̀rí.
He is the testimony.
Àwọn wípé a máa ń sọ wípé ẹ̀rí máa jẹ́ ìjábọ̀. Ẹ̀rí nìyẹn.
That is the testimony we are talking It came out.
Ó jáde sí. Èmi gan wá kí ẹ̀rí jáde sí mi.
I want testimony to come out to appear to me?
Ìwọ wo ló fẹ́ rí Ọlọ́run live and direct?
Who do you want to see God physically?
Wọ́n ní áńgẹ́lì wà lórí òkè yìí.
The angel is on this mountain.
Ìwọ wo ló fẹ́ lajú kó rí?
Who want to open eyes and see him?
Ṣé o mọ̀ wípé Ọlọ́run máa ń farahàn?
Do you know God appeared physically?
Ó rí ẹ̀mí tí ń rú odò yẹn.
He said the spirit that that was Live and direct.
Live and direct. Ó ti máa ń gbọ́ ni.
He has been hearing about it.
Kò sẹ́ni tó fojú rí ohun tó ń rú omi.
They have not seen what They just see the water turning, all of them rush into it.
Tó bá ṣáà ti ń rú, gbogbo wọn á sá wọnú ẹ̀ lọ. Ṣùgbọ́n lẹ́ni, ó kàn ní máa rí pé omi ń rù.
But today, you will not be seeing the water turning.
Ohun tó ń rú omi, ohun tó ń gbẹnu wòlíì sàn, ohun tó ń fọhùn nínú mi, ohun tí a fi tẹ orí òkè yìí dó, á fi ara hàn ọ́.
That thing that is turning the water. That thing that is speaking the prophecy. That spirit that is speaking the one that is established this mountain will appear unto you.
Wàá rí áńgẹ́lì yẹn.
You will see that angel.
Mo ní wàá rí áńgẹ́lì yẹn.
I said you will see that angel.
Mo ní wàá rí áńgẹ́lì yẹn.
I said you shall see that angel.
Á farahàn ọ́.
He will appear unto you.
Olórí ayé á farahàn ọ́.
The mighty one will appear unto you.
Ọlọ́run ọ̀run nínú àwọn ọ̀run á farahàn ọ́.
God of heaven will appear unto you.
Gbòǹgbò ìdílé Jésè á farahàn ọ́.
The root of the,
A tó fara tì bí òkè.
the reliable one, like mountain.
Ọba tí ń tini lẹ́yìn kójú má tini.
The one that will back you and you never be put to shame.
Atinilẹ́yìn níjọ́ ogun dé.
The one that is with you in the days of battle.
Òwò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.
The one that goes to the battle with the one that shakes that water.
Ẹwọ ẹni tó ń rú omi tó wá farahàn bí gentleman.
That appear like a gentleman.
Ó farahàn bí gentleman.
He appear like a gentleman.
Lára yín á rí gentleman.
Some of you will see a gentleman.
Ẹni ta leléyìí?
Say, "Who is this?"
A máa fẹ̀yìn sí yín.
He will just be laughing.
Handsome bọ̀bọ̀ á yọjú sí yín.
He say, "Handsome boy will appear to That is Jesus.
Jésù dẹ̀ ni o.
He is the comforter.
Olùtùnú dẹ̀ ni o. Áńgẹ́lì ọ̀run dẹ̀ ni o.
He's the angel of heaven.
Ẹ̀mí ọ̀run dẹ̀ ni o.
He is the spirit of heaven.
Lára yín á rí ìjì.
All of you will see storm.
Lára yín á rí ìjì.
Some will see storm.
Lára yín á rí ọ̀pọ̀lọpọ̀ omi.
Some will see a lot of sea.
Jésù dẹ̀ ni o.
That is Jesus.
Lára yín á máa wo iná.
Some will be seeing fire.
Jésù dẹ̀ ni o.
That is Jesus.
Ọlọ́run dẹ̀ ni o.
It is God.
Lára yín á máa wo ọ̀pá.
Some will be seeing rod.
Ọ̀pá ni Mósè nà sí òkun pupa.
Moses stretched forth to the Red Sea.
Bó ti na ọ̀pá yìí, òkun dààmú.
As he stretched forth the Red Sea, as the The one that Authority against water sea.
Olórí omi dé. Ọlọ́run ni ọ̀pá ọwọ́ Mósè. Òkun dààmú. Ó sún sẹ́gbẹ̀ẹ́ fún un.
Back for him.
Ó sún sẹ́gbẹ̀ẹ́ fún un.
Parted for him.
Ó ní àwọn ọmọ Jésù ń bọ̀.
He said the son of children Jesus are coming.
Ará ilé, omi ilé, omi oko, ẹ yàgò lọ́nà.
Everybody, every water from the sea, please give way.
Ni wọ́n yàngbẹ́ ilẹ̀.
And they walk on the dry land.
Wò ó sórí tí Ọlọ́run bá farahàn tán, bó ti wù kó farahàn, níbi ìfarahàn ẹ̀ bá ṣe rí, ayé dààmú, ogun ayé ẹ̀ dààmú.
See, God appeared. No matter how he appeared. In his manifestation, they recognize him. Your problem recognizes immediately.
Lọ́gán yẹn, kàtí yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, ibi tí a wà yìí, instant ni, lẹ́sẹ̀kẹsẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀ ni, kì í ṣe lọ́la, kì í ṣe lọ́túnla, kì í ṣe ní next year.
At that moment, instantly. That's where we are right now. Instantly. Instantly. It's not tomorrow. Not on the day Not next year.
It's not future tense.
Kì í ṣe ọgbọ́jọ́ wájú.
I'm talking about the present.
Mo ń sọ nípa lọ́wọ́lọ́wọ́ Mo ń sọ nípa lọ́wọ́lọ́wọ́.
I'm talking about now. Torí Ọlọ́run ní ọjọ́, Ọlọ́run ní èní, òun sì ní ọjọ́ gbogbo.
Because God is the day. He is today. He is forever.
Ọjọ́ dí ọjọ́ fọ̀hún, ọjọ́ dí ọjọ́ fọ̀hún, ọjọ́ farahàn.
It's every day today. Day today speaks. Day appear.
Ọlọ́run dìde, ògo dé, iyì dé, ẹ̀yẹ dé.
God arose. Every God God appears. God
Mo ti sọ ohun tẹ́ ẹ máa máa rí lójú ìran.
I have told you what you'll be seeing in your dreams.
Mo ní àwọn ọ̀run sọ̀kalẹ̀.
I said heaven wants to come down.
Ó dẹ̀ máa rí o.
You will see it.
Lára yín á tiẹ̀ sọnù sínú ẹ̀mí.
Some of you even will go into spirit now.
Ibi náà máa fẹ́ lòmíì lẹ́sìn.
And they will leave some people here.
Sórí wàá rí, ó lè jẹ́ ọ̀pá ọwọ́ Mósè ni wàá rí.
Maybe the rod of Moses that you will see.
Ṣùgbọ́n ọ̀pá yẹn, Ọlọ́run ni ọ̀pá yẹn o.
That rod. God is that rod.
Mósè ò mọ nǹkan tó gbé dání.
Moses did not Moses don't recognize because it was not heavy.
Torí kò wúwo. Torí kò wúwo.
It was not heavy.
Ó wá wò ó pé àà, igi lásán, ọ̀pá lásán tèmi kàn fi ń na àwọn màlúù nígbó.
He was wondering what ordinary stick ordinary stick that I used to rear my sheep and cows.
Ọ̀pá lásán.
Ordinary stick.
Ó wá ń bọ́ lóun sọ̀rọ̀.
He now look at God.
Ẹ wo mi ńlá.
Look at this great Say what
Ọlọ́run ní kí ló wà lọ́wọ́ ẹ̀?
Ó ní ọ̀pá ni.
Your hand. Say, "I have rod And stretch it forth.
Ó yá náà. Omi sì dá ọ̀pá mọ̀.
And the water recognized his rod.
Ó dẹ̀ pínyà.
And it spread forth.
Òkun pínyà.
And Red Sea parted.
Nígbà tó tún ní kí wọ́n máa sọ̀rọ̀ ohùn.
When they say they should speak, and they speak, Some will be speaking.
Ó ń gbẹnu wọn sọ̀rọ̀. Lára yín á máa sọ̀rọ̀. Ohùn ẹ̀ á dàbí ohùn ẹlòmíì.
Your voice will be like another person.
Wàá ní ṣé mi ló ń sọ̀rọ̀ yẹn?
Say, "Am I the one that is talking?"
Ṣé mọ̀ wípé orin hallelujah ni wọ́n ń kọ?
Said that the song of Hallelujah, they were singing it.
Odi Jẹ́ríkò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù.
And the wall of Jericho started shaking.
Ó dẹ̀ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀.
And shake and it came down like that.
Àwọn ará Síríà wọ́n gbọ́ ìrọ́ kẹ̀kẹ́ ogun.
And the people of Syria, and they heard that noise.
Àwọn adẹ́tẹ̀ lásán ló rìn.
All the lepers, God has mingled with them.
Ọlọ́run ti darapọ̀ mọ́ wọn. Wọ́n ní ogun dé.
He said, "War has come."
Wọ́n sá fi ògo wọn sílẹ̀.
And they just ran away.
Ẹlòmíì sá fi ògo ẹ̀ sílẹ̀ fún ẹ.
Some will run and leave their glory for you.
Wọ́n ní kí ló ń ṣẹ̀rù bá?
They say, "Why is he afraid?"
Resigning from this office.
Pé mo jáwọ́ kò ní ilé iṣẹ́ ìṣọ̀ṣe iṣẹ́ yìí.
Torí pé ipò director ti kàn ẹ́ ní o.
Because your turn to be the director.
Torí pé ìwọ ni next PS ní o.
Because you are the next PS.
Torí pé ìwọ ni next governor ní o.
Because you are the next governor.
Torí pé ìwọ ni next commissioner ní o.
Because you are the next commissioner.
Wọ́n ní ẹ má sá.
They said, "Don't run."
Kí ló ń lé yín?
Why are you running?
Àwọn ló mọ ohun tí ń lé wọn.
They know what is chasing them.
Ọlọ́run ló máa ń léèyàn táyé ò ní rí.
It is God that chase them and they will not see what chasing them.
Ẹlẹ́lòmíì á máa sá lọ.
You see some people Say, "What's chasing this person?"
Kí ló ń lé? O ò ní rí.
You will not see them.
Torí pé ọba tá ò rí, tá à ń rí ṣe ọwọ́ rẹ̀ ni.
Because the king that we cannot see, that will see the Devil will see him and run.
Èṣù á rí á máa sá. Ọkùnrin ogun á kàn gentle, á simple ń gbà míì.
The one that's just look simple and and he will be like thunder Some will see sun.
Bẹ́ẹ̀ ni á máa sán bí àrá ń gbà míì. Lára yín á rí oòrùn. Lára yín á rí ìmọ́lẹ̀ tó tàn gan-an.
Some will see great light.
Lára yín á tiẹ̀ rí ìyá Olúborí.
Some will see Mama Olubori.
Ẹkùn ìlú wò pé ah, ah,
You will be wondering, so what is this?
Màmá ló dàbí ọmọ kékeré.
Mama is like a little baby.
Kí ló ń ṣẹlẹ̀ níbí gangan?
What happened here?
Ìyanu ló dé yẹn.
That is miracle that has descended.
Ìyanu ló ṣẹlẹ̀ yẹn.
Miracle.
Ohun gbogbo á yí padà.
Everything will change.
Ojú ọjọ́ á yí padà.
The sky will change.
Wàá wo ọmọ tó wà lọ́wọ́ ẹ̀.
You will look at the child in your hand.
Wọ́n wò pé kí ló ṣẹlẹ̀?
Say, "What is happening to my child?"
Ó ti yí padà.
Child has changed.
Jésù ti dé ni.
That is Jesus.
Ọmọ Ọlọ́run ti dé ni.
The Son of God has The heaven in the heaven.
Ọ̀run nínú àwọn ọ̀run ti dé ni. Máa wo ibi táwọn àgbààgbà wà.
Look at the angel where the
Àwọn àgbààgbà 24 òde ọ̀run.
24 elders in heaven.
Wọ́n ní ta ló máa tú èdìdé yìí?
They say, "Who is going to reveal this mystery?"
Wọ́n ní ta ni?
They say, "Who?"
Kò sí ẹni tó lè ṣe.
No one.
Nínú ìwé ìfihàn, Jésù farahàn.
In the book of Revelation, Jesus appeared.
Ọ̀dọ́ àgùntàn.
That lamb, that lamb, the Son of God.
Ọ̀dọ́ àgùntàn. Ọmọ Ọlọ́run. Lára yín á rí àgùntàn.
Some will see lamb.
Wàá ní àbí kí n lọ ra àgùntàn àbí kí n lọ pàgbó ńlé ọdún yìí.
Say, "Ah, maybe I should go and buy a lamb. Ah, maybe I should go and kill lamb."
Wàá rí àgùntàn.
You will see a sheep.
Jésù ló farahàn yẹn.
That is Jesus.
Jésù ló ń farahàn yẹn.
Jesus appeared.
Ìyanu ẹ ló dé yẹn.
That is your miracle.
Ìyanu ẹ ló dé yẹn.
It is your miracle.
Wọ́n rí ọ̀dọ́ àgùntàn.
They will see a lamb appear.
Ó farahàn. Ní èmi ni.
He said, "I am."
Gbogbo wọn sì forí balẹ̀.
All of them now bow.
Mo ní gbogbo àwọn àgbààgbà ọ̀run.
Say all the angels of the one, we have the one in earth and we have If the one in heaven can bow down, how much more of the one on earth?
Àgbà ọ̀run wà, àgbà ayé sì wà. Tágbà ọ̀run bá lè forí balẹ̀ mélòó mélòó àgbà ayé. Jẹ́ kí n sọ fún ẹ, ogun ayé ò ríbi farapamọ́ sí.
Let me tell you, that your problem cannot hide.
Kò ríbi farapamọ́ sí.
They got no hiding places.
Nínú ilẹ̀ ó ń jọba wọn bẹ̀.
In the God is there.
Lókè èpẹ̀ ó ń jọba wọn bẹ̀.
On top of the sea is there.
Nínú òfurufú ó jọba wọn bẹ̀.
In the firmament is there.
Nínú iná ó jọba ń bẹ̀.
In the fire is there.
Ó jọba ń bi gbogbo.
He reigns everywhere.
Kò síbi tí ò lè wọ̀ lọ.
There's nowhere he cannot enter.
Kò síbi tí ojú ẹ̀ ò dé.
There's nowhere he cannot see.
Ah, ah. Sọ pé Olúwa mo gbé ọ̀gá o ọwọ́ Olúwa àní mo gbé ọ̀gá o àwọn ọ̀run bá mi yìn ọ́ o.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ ó pé ẹ ṣé.
Ó yá máa má tẹ́wọ́ ẹ ní méjì méjì.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ ó pé ẹ ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ ó pé ẹ ṣé.
Mo ní Olúwa mo gbé ọ̀gá o. Olúwa mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Ó yá.
Olúwa mo gbé ọ̀gá o. Olúwa mo gbé ọ̀gá o.
Mo gbé ọ̀gá Ọlọ́run Ísírẹ́lì. Ọlọ́run I am that I am, Ancient of days.
Pé ẹ ṣé.
Ọwọ́ yín ò máa dún pẹ̀lú iná. Jẹ́ kọ́wọ́ ẹ máa róṣẹ́.
Ṣẹ́ ṣẹ́ ee. Ah, Olúwa, mo gbé ọ̀gá o. Ee, ó yá kó máa ró wá wá. Igi seri ẹlẹ́kẹ́ ní ekele braga sayagada. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Olúborí, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Akàndélẹ́dẹ́, Ọlọ́run Naomi, igi Maliki seri ẹlẹ́kẹ́ ní akálẹ̀ bragada sáyikele yagaribi. Olúwa, mo gbé ọ̀gá o, ìjìnlẹ̀ ìfẹ́ Olúwa o. Ee,
Ọ̀run bá mi yìn ọ́ o, pé ẹ ṣé.
Ẹ ṣé.
Ọ̀run bá mi yìn ọ́ o, pé ẹ ṣé.
Olúwa ni mo gbé ọ̀gá o. Ee, Olúwa, mo gbé ọ̀gá o. Ee, àwọn ọ̀run bá mi yìn ọ́ pé ẹ ṣé.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o, pé ẹ ṣé.
Ee, Ọlọ́run Naomi, mo fẹ́ kó o di ojú kó máa wo Ọlọ́run lórí ìtẹ́. Ee. Ìyìn yẹ Ọlọ́run, ee, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ àní Mẹ́sáyà, ee, ọba tó
Gbọ́ àdúrà.
Ìyìn yẹ ọ́, ó yẹ ọ́, ó yẹ bàbá àgbàlagbà, ah, májẹ̀mú ìpè, ògo yẹ, ee, ee.
Ọlọ́run Ọba tó gbọ́ àdúrà.
Ó yá, sọ̀ kalẹ̀ wá o, ọba aládé wúrà. Ó yá.
Sọ̀kalẹ̀.
Ee, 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 ee.
Aládé wúrà.
Ohun tó ń sọ ni wípé jáde wá láti inú omi, Olúwa. Jáde wá láti inú iná, jáde wá láti inú ọ̀run kó sọ̀kalẹ̀ sínú ayé mi kí ògo kó farahàn. Ó yá, ọwọ́ iná. Sọ pé sọ̀kalẹ̀ wá.
Ọba aládé wúrà.
Ó yá.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Ó yá, sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Sọ bẹ́ẹ̀.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Ó yá, sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Ó yá.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Ọba aládé wúrà. Sọ bẹ́ẹ̀.
Aládé wúrà.
Ọba aládé wúrà.
Ọba aládé wúrà.
Mo ní sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Hey.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Hey, ọba aládé wúrà.
Ọba aládé wúrà.
Ọwọ́, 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 yá, sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Iná wọnú mi lọ yé.
Iná wọnú mi lọ, iná ńlá.
I see the Holy Ghost is sending.
Iná ńlá.
Wọnú mi lọ, iná ńlá.
Ah, iná wọnú mi lọ yé.
Iná ńlá.
Yé.
Wọnú mi lọ, iná
Ah, iná wọnú mi lọ yé. Iná ńlá.
Wọnú mi lọ, iná
Ah, iná wọnú mi lọ.
Iná ńlá.
Eh.
Wọnú mi lọ, iná ńlá.
Àtẹwọ́ kò mi àrò.
Omi àrò.
Ó yẹ máa pa àtẹ́wọ́ yẹn mọ́lẹ̀ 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 mọ́lẹ̀. Aha! The Holy Spirit is descending upon you right now. Ojú ẹ̀ ń là sí ìran tuntun. Ọlọ́run ń gbé adé tuntun díẹ̀ lórí. Èyí tó o ti sọnù, à ń dá a padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Igi malis ketoria kalebras katalia. Aha, aha, aha. Aha, yes, Lord, yes, Lord, yes, Lord, yes, Lord, yes, Lord, yes, Lord, yes, Lord. Aha, wa Aisha kubi sharia wakalebi wariki walekelese yekusia. Oh yeah. Fire now. Everywhere. All over this place. Hey, hey. Àtẹwọ́ kò mi àrò ó yá.
Omi àrò.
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 Jésù máa bọ̀ wá.
Omi àrò.
Jésù máa bọ̀ wá.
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 Jésù máa bọ̀
Holy Ghost! Right now, right now, right now, right now, right now, right now, right now. Carry on. Holy Ghost, Holy Ghost.
Jésù máa bọ̀ Jésù máa bọ̀
In the name of Jesus. Holy Ghost, Holy Ghost, Holy Ghost. Fire everywhere.
Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀ wá.
Jésù máa bọ̀. Holy Ghost, Holy Ghost.
Jésù máa bọ̀ wá.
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 Iná wọnú mi lọ yé.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Iná wọnú mi lọ yé.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Iná wọnú mi lọ yé.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Ó yá. Iná wọnú mi lọ yé.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Ó yá. Iná wọnú mi lọ yé.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Yé. Iná wọnú mi lọ.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Iná wọnú mi lọ yé.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Iná ńlá. Iná wọnú mi lọ yé.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Fire now!
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Fire now! Fire now! Fire now! Fire now! Fire now! Fire now! Hey!
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Ó yá! Iná wọnú mi lọ.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Ó yá. Ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá. Fire, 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 fire.
Wọnú mi lọ, iná ńlá.
Ee, iná wọnú mi lọ.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Evil arrow,
Iná ńlá wọnú mi lọ, iná ńlá.
Evil arrow, Evil arrow.
Go back to your sender. Go back to your sender.
Ee, evil arrow, Evil arrow.
Go back to your sender. Go back to your sender.
Arrow of sickness.
Go back to your sender.
Evil arrow.
Go back to your sender.
I say evil arrow.
Go back to your sender.
Evil arrow.
Go back to your sender.
Yeah, evil arrow.
Go back to your sender.
Evil arrow.
Go back to your sender.
Yeah, evil arrow.
Go back to your sender.
Evil arrow.
Go back to your sender.
Yeah, evil arrow.
Go back to your sender.
Evil arrow.
Go back to your sender. Sender.
Jésù Olúwa wa. Sọ pé fàyà fàyà Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Fàyà fàyà Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Ó yẹ kọ́kọ́ máa mú jójó. God is going to do some amazing things in our midst tonight. O ò tí ì rọ́ lọ́hùn, kò tiẹ̀ tí ì dé rárá.
Ó yá, fàyàfàyà, Olúwa fà wọ́n ya pẹ́rẹ́. Ọwọ́.
Fàyàfàyà, Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Begin to clap your hands for Jesus. God wants to do some things in this place. Ó yá, fàyà fàyà, Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Fàyàfàyà, Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Leave them, leave them, leave them, leave them. Ẹ fi wọ́n sílẹ̀. Ó yá, fàyà fàyà, Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Fàyàfàyà, Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
In this place, Lord. In this place, Lord. In this place. Right now, right now, right now, right now, right now, right now, right now. A rán wòlíì lọ sí omi tó korò. Lọ́gán tí a bu iyọ̀ sí omi yìí, adùn wọnú rẹ̀ ni. Gbogbo ìkorò, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìpayà yóò bá àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù sá jáde níbi kọ́lọ́fín wọn. Ó yá, sá jáde. Now, one, two, three. That's it. That's it. Ah. Right now, right now, right now, right now, right now, right now, right now. That's it, that's it, that's it, that's it, that's it, that's it. That's it. That's it, that's it. That's it, that's it, that's it. Agbára tó ń pọ́n ọ lójú. Agbára tó ń pọ́n ọ lójú. Agbára tó ń pọ́n ọ lójú. Jésù Olúwa wa. Kí gbogbo ojú kí ó wà ní dídì. Gbogbo agbára tó ń pọ́n ọ lójú ní wákàtí yìí. Ha! Ọlọ́run tó gba agbára lọ́wọ́ ikú, tó ní ikú oró rẹ̀ dà. Tí agbára tó tó ikú ní ayé. Kò sí ìpọ́njú tó tó ikú ní ayé. Ǹjẹ́ bí a bá fún lọ́wọ́lọ́wọ́ tí mo pe orúkọ rẹ̀ yìí, tí mo bá ti ní Jésù Kristi, eékún yìí ó yá máa wólẹ̀ ní Jésù. Right now, let there be silence crowd. Máa fi ara hàn àwọn ènìyàn in the name of Jesus. Every grass in your life tó gbin igbó sí ayé ìránṣẹ́ yìí. Right now, right now, right now, right now. Ẹ sọ ọmọ yẹn. Ẹ sọ ọmọ yẹn. Ìwọ igbó yìí, ó yá forí balẹ̀ bẹ́ẹ̀. Right now, right now, ẹ gbé àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn kúrò nílẹ̀. Right now, right now, right now, right now, right now. Yes, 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 yes. One, two, three, fall down. Nígbà tí kìnìún ẹ̀yà Júdà bá fà ijù gan a máa gbéra lọlẹ̀ ni. Níkú oòrùn rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà o. Jésù yé òye. Mo ní Bábílónì ti wó, ó ti wó, ó ti wó. Ah, ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Eh, ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Ah, ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Bábílónì, Bábílónì ti wó.
Bábílónì ti wó.
Bábílónì, Bábílónì ṣubú.
Bábílónì ti wó.
Bábílónì, Bábílónì ṣubú.
Bábílónì ti wó.
Bábílónì, Bábílónì ti sá.
Bábílónì ti wó.
Ah, ó ti wó, ti wó.
Bábílónì ti wó.
Ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Ah, ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Ah, ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Ah, ó ti wó, ó ti.
Ti wó.
Bábílónì ti wó.
Ó yá, ẹ̀yin tẹ́ ẹ wà níbí yìí, mo fẹ́ kẹ́ pa àtẹ́wọ́ yín dáadáa báyìí. Ah, ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Ah, ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Ah, ó ti wó, ó ti wó.
Bábílónì ti wó.
Send down fire. Hey.
Holy Ghost fire.
Hey,
Send down fire again.
Hey.
Holy Ghost fire.
I say send down fire.
Send down fire.
Dance, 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 dance. Ẹ máa gbé àwọn ọmọ kéékèèké kúrò wájú.
Holy Ghost Send down fire again.
Hey.
Holy Ghost fire.
Ó yá, send anointing.
Send down fire.
Hey, hey.
Holy Ghost fire. Send down fire again.
Hey.
Holy Ghost fire.
We say send anointing.
Send down fire. Holy Ghost fire. Send down fire again. Holy Ghost fire.
I say send anointing.
Send down fire.
Hey.
Holy Ghost fire. Send down fire again. Holy Ghost fire.
Right now, right now. In the Holy Ghost.
Send down fire. Holy Ghost
Holy Ghost, Holy Ghost, Holy Ghost. Begin to touch.
Send down fire again.
In the name of Jesus.
Holy Ghost fire.
I say send anointing.
Send down fire.
Send anointing.
Holy Ghost fire.
Holy Ghost.
Send down fire again. Holy Ghost fire.
Holy Ghost.
Send down fire.
Touch.
Holy Ghost fire.
Touch. Touch.
Send down fire again.
Fire now.
Holy Ghost fire.
Elijah said, if I be a man of God, let fire fall.
Send down fire. Holy Ghost
If I be a woman of God, let the fire of the Holy Ghost. Oh yeah, what you say?
Holy Ghost fire.
One, two, three.
Send down fire.
Holy Ghost.
Holy Ghost fire.
In the name of Jesus.
Send down fire again. Holy Ghost fire.
I say, send your power. The
Holy Ghost fire.
Send down fire again. Holy Ghost fire. Send down fire.
Oh yeah, send your power now.
Holy Ghost fire.
Hey.
Send down fire again. Holy Ghost fire.
I said, send down power. Send down power.
Holy Ghost fire.
Yes, Lord.
Send down fire again. Holy Ghost fire.
Yes, Lord. Yes, Lord.
Send down fire. Send down fire. Holy Ghost fire. Send down fire again.
In the name of Jesus.
Holy Ghost fire.
Holy Ghost in this place.
Send down fire.
Right now, right now, right now, right now, right now.
Holy Ghost
In the mighty name of Jesus.
Send down fire again. Holy Ghost
Ohun tí ayé fẹ́ gbà lọ́wọ́ rẹ̀.
Send down fire.
Holy Ghost fire.
Holy Ghost fire.
Jésù Olúwa wa.
Again. Holy Ghost
Jésù Olúwa wa. Kí gbogbo ojú kí ó wà ní dídì. God is working in the midst of his people. Ohun tí ayé fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Restoration, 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 restoration. Ó yá, máa túnṣe. Agbára tó ń tú ìpìlẹ̀ ṣe. Àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. One, two, three. Yes. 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 God begin to walk. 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 Ìbànújẹ́ pin o.
Jẹ́ pín o.
Ayọ̀ lókun tèmi yóò máa yọ̀.
Ìbànújẹ́ pín o.
Ayọ̀ lókun tèmi yóò máa yọ̀ sẹ́.
Ìbànújẹ́ pín o.
Ayọ̀ lókun tèmi yóò máa yọ̀.
Ìbànújẹ́ pín o.
Ayọ̀ lókun tí wọ́n ó máa yọ̀ sẹ́.
Ìbànújẹ́ pín o.
Ayọ̀ lókun tí wọ́n ó máa yọ̀.
Ìbànújẹ́ pín o.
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 Ayọ̀ lókun tí wọ́n ó máa yọ̀.
Ìbànújẹ́ pín o.
Ayọ̀ lókun tí wọ́n ó máa yọ̀.
Ìbànújẹ́ pín o.
Ayọ̀ lókun tí wọ́n ó máa yọ̀.
Ìbànújẹ́ pín o.
Ó yá bàbá ìtú rédèrèdè.
Bàbá ìtú rédèrèdè.
Ọlọ́run ìpè. I say bàbá ìtú játijàti.
Bàbá ìtú játijàti.
In the name of Jesus Christ.
Bàbá ìtú játidèdè.
In the name of Jesus Christ.
Bàbá ìtú játijàti.
We say bàbá ìtú rédèrèdè.
Bàbá ìtú rédèrèdè.
Ó yá máa jó. The Lord is walking. The heavens are open. The angels are descending. Ikú ti sá, àrùn ń sá, òṣì ń sá, oṣó emèrè, àjẹ́ sá, ògùn sá wọlẹ̀. We say bye bye to rédèrèdè.
Bàbá ìtú rédèrèdè.
We say bye bye to jati jati.
Bàbá ìtú játijàti.
Oh yeah, in the name of Jesus.
Bàbá ìtú rédèrèdè.
Ah, in the name of Jesus Christ.
Bàbá ìtú játijàti.
Ah, in the name of Jesus.
Bàbá ìtú rédèrèdè.
We say in the name of Jesus.
Bàbá ìtú játijàti.
Orí mi kan, orí mi kan ya. Ẹlẹ́dàá mi kan tí ó dá. Ah, ẹlẹ́dàá mi.
Orí mi kọ̀yà.
Sọ bẹ́ẹ̀.
Orí mi kọ́.
Orí mi kan.
Orí mi kọ̀yà.
Ee.
Ẹlẹ́dàá mi kan tí ó dá o. Orí mi kọ̀yà.
Mo ní ẹlẹ́dàá mi kan tí ó dá. Ah,
Ẹlẹ́dàá mi kan tí ó dá o. Orí mi kọ̀yà.
Jésù Olúwa wa. Gbogbo ojú kí ó wà ní dídì. Ejò tí a máa ń rán sí ìránṣẹ́ yìí lójú oorun. Ó yá jáde. Máa wọ́ jáde, wọ́ jáde, wọ́ jáde, wọ́ jáde, wọ́ jáde, wọ́ jáde. Ìwọ ejò yìí. Aha, that's it, that's it, that's it, that's it. That's who you are. That's who you are. Ẹ̀mí ìpọ́njú ni. Wọ́ jáde, wọ́ jáde, wọ́ jáde, wọ́ jáde, wọ́ jáde, wọ́ jáde, wọ́ jáde. Ìwọ ejò yìí wọ́ jáde, wọ́ jáde. Gbogbo ojú kí ó wà ní dídì. Gbogbo ojú kí ó wà ní dídì. You serpent spirit. Out in the name of Jesus. Mo ní lásán ni Sátánì gbógun láyé mi. Ẹ kàn dáhùn. Mo ní lásán ni Sátánì gbógun láyé mi.
Lásán.
Hallelujah.
Aṣọ àpáta yìí di iná. Mo ní lásán ni Sátánì gbógun láyé mi.
Lásán.
The cherubims and the seraphims are here. Ìwọ ejò yìí, mo sọ ọ́ ní ẹ̀ẹ̀kan sí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Ìwọ kò ní ohun ìjà. Kò mà sálágbára mọ́ o àfiwọ́. Kò sálágbára mọ́ o àfiwọ́. Mo ní Jésù ló lágbára
Àtògo.
Lórí òkè tí a wà yìí. Jésù ló lágbára.
Ọba.
Ó ní fún ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pa gbogbo iṣẹ́ ìṣúná ni. Bẹ́ẹ̀ ni ó ní bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ di òmìnira ní tòótọ́. Èmi kò wá ní orúkọ mi, ṣùgbọ́n ní orúkọ Jésù Ẹni tí a fún ní àṣẹ ní ayé àti ní ọ̀run. Àwọn ọ̀run sọ̀kalẹ̀ lé ọ lórí ní wákàtí yìí. Ìwọ ejò yìí, ẹ̀mí ìdààmú, ó dẹ̀ ń dáhùn. Ìwọ ẹ̀mí ìdààmú, ó yá jáde. Etí inú máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Right now, mo pe etí inú ní orúkọ tó ń jẹ́ Mazize Huzia Kalebi Esu Zakatalia. Ohun tó sọ̀rọ̀, ohun Jésù ni. Ó ní Lásárù jáde wá. Lọ́wọ́lọ́wọ́, ẹni tí ìránṣẹ́ yìí ń ṣe gangan, ó yá jáde. Now, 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 loser. Let her go, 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 let her go. I send you out. No negotiation. There is no place for argument. Ọlọ́run ni Ọlọ́run. Kò bá ènìyàn dọ́gba. Kò bá agbára ayé kan dọ́gba. Ó jẹ́ Ọlọ́run, ó wà ní àyè tiẹ̀. Ó ń ṣe àkóso ní ibi gbogbo. Ní ibikíbi tí o ti wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes. Ó máa digi ni. Yes. Aha, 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 aha. No more, no more, no more. It says, "I bear the mark of Christ. Let no man, let no demon trouble me." No more, no more, no more, no more. In the name of Jesus. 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 You are wounded, but you are still fighting for your soul. Ó níbi tí irú yín máa ń gbé. And I send you there without negotiation. And we release her totally, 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 totally. In the name of Jesus. Rise up now. Rise up now. Be free. Be free. Be free. Completely. Completely. Let her go. Complete freedom. Ó yá, di ojú ẹ. Gbé ọwọ́ lé orí ẹ. Gbogbo ènìyàn tó wà níbí yìí, lábẹ́ bó ti wù kó rí, wà ní ẹ̀rí. Wọ́n bá ti ń pín, wàá rí tiẹ̀ gbà. O ò wá ní ṣe lásán o. O ò ní wá lásán. O ò ní wá lásán. O ò ní wá lásán. Ẹkún ẹ ti dópin. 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 Ọlọ́run ti lànà. Ọ̀run ẹ ṣí. Orí ẹ kànkè. O ti ní ẹ̀rí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.